Go and put inside his account that this boy tried to create awareness again in Ikorodu to raise up Ikorodu people to celebrate this boy and keep a memory upon their brain. All the people that went there, how many people went to gift all the people that went to support Perkins? We all like this socialism, like we love clout chasing. We love it so much. Social climbing. The moment you see one person that is popular, we want to tag and be associated with the person. Please, let's respect this movement. We are here for the movement, not for anybody. Another person can rise up tomorrow and carry us somewhere. Let's not worship the person, but the job that that person is doing. That is why some of us, when we are sensing something that is wrong, I stand on my own. Naimoli, I will question what is going on. This is not making sense. Let me make sense of it. Kindly explain. But I've seen that a lot of you have a problem. You will feel that they're attacking you. You start becoming so defensive. Is there a crime or a problem that you're having at the back? That's why you're being defensive. A lot of people have come out, I want to do this, I want to do that. When people question them, they begin to become so defensive. Is there more to it than meets the eye? That's why I always think, before you know it, something will cross my head. Where no supposed cross. Please, Arifa, I beg you, if the people that are working behind, Baba Waso, please, for now, I'm even begging them, they shouldn't even contact you for now. In short, a lot of people that they might have contacted.
Point of Point of correction.
One minute, one minute, Arifa, there is no point of correction because you still showed flight tickets. Just let me just land and shut up. No vex, please, my sweetheart. Only má bínú, jọ̀ọ́. Mo fọwọ́ kọ dàdé tó ń ṣe yìí o, sweetie, má bínú. But one thing, what I want to beg the people who are working on the ground, if you can create a page, if you have an update, you can put it there and tag a few people or as many as possible you want them to help you trend it, because you don't want to push out yourself. I believe you are here listening. Kindly do that. But I want to beg you another thing is that seize emotions, control your emotions. Just calm down. And you understand how you people feel. Put your job in prayer. If it is to arrest whoever is making your case look dirty, whoever is making your case prolong, to shut them down, do it. When you are going to fight a battle, even when somebody sees something that looks like an enemy, dressed like an enemy, that is a target. Until that sniper or whatever nears the person's face, they say, okay, oh, cease fire, cease fire, before you cease fire. If anybody is looking kurukere to come and obstruct the job, and you know within you that you are doing the right thing, and the people you are working with, the government officials you are working with, are doing the right thing, and you are not biased though. You are not trying to arrest a few and leave a few that you are in connection with. Because one way or the other, a lot of you have been in connection with people. I said something to someone, one of the people that were talking. I said, the person commented, hey, Arifa is with Yomi, with Karimo. She contacted Karimo. I said, Yomi also, at a point, was dining with Karimat. Anybody that have spoken or dined or worshipped Karimat, I'm sorry. Ẹ má bínú, you're still scary. Let's face reality. Hi, I'm still standing on ground since day one I conversed with that girl on Comfy's platform. I don't trust you and I don't trust you till date. Show your passport, your in and out. Now all of you are not coming out. Karima, Karima, you're this, Karima, you're this, Karima, you're this. Do I know what you are discussing in DM? The fact you have come out to scream. What if you have gone behind to say, Karima, má bínú, in case nobody tape me? I don't know what you do. There is a word I used to say years back, and I'm saying it again. It's been a while I've said it. Do in the light what you do in the secret, in the dark. If you have that spirit of doing in the light, doing before the people what you do behind, what you do in the dark, If you can do it in the light, your mind will be clean. Your conscience will be cleared. I don't know if you understand that statement. Do in the light what you do in the dark. So many people can do so many crazy things in the dark, but when they come out in the public, they begin to look bright and beautiful and everything. But what they do at the back, what they do where nobody is at, they are not proud of it themselves. And that's why I have stand on the ground of whatever I do or whatever I will say behind. And when people were saying, "Nay, are you sure you're not?" I said, let anybody play my tape in the public. If it's sure for you. I have not seen anybody who can counter it. To say they want to bring me down that I said this. Karimot in my entire life cannot come out with any tape or any chat. Even PS Oluwasole Dayo that people accused me. If you bring out anything, I've said it here. Even the day I spoke, I said after that day, now PS, I'm following you back. You chatted me on WhatsApp, nobody give you my number. If PS bring money, I will collect them. Never have I asked PS 1 naira. He patronized and I came out and said, now patronize, you patronize me. Oh. Ask him. Me and him never talked one-on-one on phone call. Voice notes, one-on-one, peer and no Japan. I want to see, even if tomorrow he tries it. Nothing. That is how I deal with people. Whatever I do in the secret, bring it out. If I yab you, Arifa, anybody, máa sọ bí mo ṣe yab ẹ níta, mo yab ẹ lẹ́yìn. Do in the public what you're doing in the secret place. A lot of people are two-faced agents. You're condemning one in the public, but what you're doing behind, you are worse than what you're condemning in the public. Let people seize their fire. I don't know if you, allegedly, Yomi, you might still be chatting with Karimot. I don't know. I'm sorry. Because I was beginning to think, why would Karimot of late want Arifa to just drag him? What could have transpired? I'm sorry. Yes, yesterday when I heard it, I was thinking in my head, it doesn't make sense. But that's their business. As long as you have dined with Karimot, everyone should be worried about you. Bukky Jesse dined with Karimot. Comfy also worshipped Karimot. So many people worshipped Karimot. But you say you're seeking justice. In the sense, I want to hear the truth. What truth did she ever tell you from onset? Nothing. So please, I want to beg. The creative, the under people, not maybe their name is not on the ground, whatever name you people want to start hearing tomorrow. You can also take the name Technical Thinkers because you're trying to provide a solution to what's going on. I give you that. Call yourself Technical Thinkers. Create a platform, like a page, where you will just be going there to drop updates and tag people. But there are things that if you know you don't need the public awareness about, keep it. Find someone who is a speaker that they don't know. Let the person speak for you. And when the person starts speaking, the person shouldn't go on any other platform with their real identity till jobs are all done. And when you people and people have seen the work has been done, they want to say, thank you, take your flowers. You know how they do in movies. Then everybody, the set, Kinikon, the cameraman, they all come out and introduce themselves. Then do that. But me or anybody who is seeking justice, I always wish you well. I wish Yomi well. I wish Baba Mohbad well. I wish critical thinkers well. And I'm also wishing you, may I call you now technical thinkers, on the ground. I wish Smart Leo and Barrister Maxwell well. God see you all through, and every one of us who are truly, genuinely seeking this justice and asking right questions. We don't hate anybody, but we are asking questions to make sense of what you people are doing. And don't take it as an attack. Take the questions as a solution. We all don't know it. I don't know it all. That is why I listen. I go about listening to people, to listen, tap, oh, this makes sense now, this makes sense now. We all don't know it. We are not God. And please, no, not drop this idolizing and give God God, the creator of heaven and earth, the man that the creator that is making this movement, that is keeping us all alive, and that is making all these things not to stop. He's the only one. He said in his word that he can control the heart of man. We cannot. He said none of us know the heart, the depth and the heart of man. He's the only one. Why are we not giving him all that crown, all that worship? And let's see if this same set of people will not change their hearts and make this work. Please, let's stop worshiping people. And let's stand in peace. I cannot say in united kò ṣe gbogbo wa là ń wá justice. Some people in the midst of us are not looking for justice. Arifa, I beg you. Eh? With what you said, àwọn ìyá ẹ̀ Òṣòròǹgà, you know it's midnight when they are working. I beg them, wherever they are, that they should please not be offended. Ìwọ náà jọ̀ọ́ jèbùrẹ́ má bínú. Let it go. Please, let it go.
Naimoli, thank you very much. I've said this before you came up.
Thank you.
I don't have any issue with anybody. Everything is gone, done and dusted, and I'm not going back to it. You understand? You said something right. We pray. Stuffs like this shouldn't come up again that will force me to do what I'm not supposed to or what I don't want to. Don't say I'm not supposed to. What I don't want to. You get it? So let's put that aside. On the people working on the ground, there was no day and there will be no day that they will call me to go out and drag anybody. No, you get it. Just as the way they are accusing Lagata, this is the same way they are accusing these innocent people. These innocent people has nothing to do with Yomi Fabiyi. The only issue that affects them, not might, it affects them, is the same issue I'm treating. You understand? And none of them ask me to do or to go head to head with Yomi Fabiyi. They are even telling me, Arifa Otito, please soft pedal. But I am on the field. I know what I face. So that's not the major thing. You get it? So let's just put that aside. Nobody is sending anybody to do anything. During the time when me and Naimoli were having misunderstanding, I believe she's dragging me, saying this, playing my stuff up and down. Did anybody send her to do that? No. This is what she feel like. You get it? Everybody have one or two ways of doing their stuffs. I feel like doing this. So it's not that anyone is sending anybody out. People are making it to look as if Arifa cannot think for himself. Arifa cannot decide on his own. Everybody, whatever I do, there must be somebody somewhere that is pushing me to do it. Ah, ah, kí ló ṣẹlẹ̀ gan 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 gan? Why is it always like that? Why must people think in that direction? Please, we need to format our head and start thinking right. There's nothing of such anywhere. I make my decision. I may not be quick to decide, but I know how to make my own decision. And when I make my decision, if I feel like seeking advice, I'll call the right people. And not all time that I decide I seek advice. Màá ti ṣe àwọn nǹkan míì kí màámi tó máa para fún mi pé why don't you tell me before you... The day I went to Ogombo, I did not tell her. She was angry. She called me time without number. The day I went to Abuja, I didn't tell her. She's angry. You get it? I have my own decision to make. So that is it. And concerning me not breaking news or anything, namely, I've been doing this right from the beginning of J4M, and I'm always responsible for anything I said. You get it? Even when I got all this unverified information that I came out to disburse about Oba, I'm facing the pain. You get it? So, as it is presently, if there's any updates, I will give. In as much I'm not attacking anybody, I'm not fighting anybody, I didn't drag anybody. No be today we dey give update on this matter now. If there's a tangible update that, okay, if this goes to the public, no problem. It's a progress. Okay. Let's update the public how far the work has gone. Okay, no problem about that. This is not a personal case. So one person is not going to personalize it. It's just the normal thing. So let's just have it in mind.
All right, Arifa.
Nobody is fighting anyone. Just like what Lagata said, even if I was dragged, Timbale Defi Lama Wobe, I should.
I
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. I will try. But it's not a personal issue between me and anybody. It is gone and it is gone for good. So that's just it.
Thank you. Thank you. Thank you. Please, okay, I take that back. You have always been going on your own. Even the day, the period, I remembered when you went to Bankole and Smith to make your own personal interview. You did your, I won't take that away from you. You go on your own to maybe, I don't know. Let me not sound petty like people, but so I paused on what I want to say. Fact is that you go on your own, no matter who even transports you. The fact is that for you to even rise up and say you want to go, right? It's also part of your passion. So that should be respected. It should be respected because they can contact other people and they'll be like, ah, me le lo, me le lo. You understand? But you, no matter what, you're also interested. That is why you make the move and you ask brilliant questions. Nobody's going to take it away from you. You have always been good with your question. You, K Crown, you guys have asked very good, brilliant questions. So back to another thing I'm going to just round up is Team Yomi, I'm begging you as well. You guys don't have the monopoly alone to know how to speak anyhow. Kindly curb it. Control your emotions as well. Peace is on this side. Talk to your proprietor to control his sobbing. You don't have to mention name before people know that this is who you are insulting. You don't need to be subliming people, insulting and cursing people. When someone is tired of taking abuse, this is what causes problem in marriage. A woman or a man, a woman will keep dragging and cursing a man. Ìyá ò ṣe gbá, ìyá ò ṣàgbo, ìyá ẹ ṣe, you're a useless man, you're a useless man. A useless man impregnates you, you born 10 children. A useless man, a useless man, useless man, still they pay all the school fees, the rent, because you're under the roof, you know they pay rent. A useless man, a useless man, food where they put for belle, instead they drop am monthly to go buy food stuff. I'm talking about the women wey no dey even contribute shingbanya. They sabi constitute nuisance for home. When a man is tired, you keep abusing it. It's just like where you are throwing dirt, throwing dirt, throwing dirt, throwing dirt. One day the dirt is going to fill up the whole place and it will be smelling. It will explode. That is how it is. You keep poisoning a good man's mind. Then tomorrow, the only way the man can react is tired, is tired, is choked up. He could just react. Either being a toxic man, nagging and abusing your family, your generation, will say, "Ìwọ tó ti bá bàbá ẹ̀ sùn." Woman no dey like that word. You are saying your own. The man now throws the one that will pay you back. You now cry home and go and cry to your father. Or the man will rise up one day and he's tired. The provocation, you might be holding him, you might have been hitting him, insulting him. Then he pushes you and hits you. The moment that hand hits you, demon don't enter. You people keep doing the same thing. And you don't expect people to turn back. Are they Jesus Christ? Jesus Christ is the only one that came on earth that is pure and holy, that they were insulting him. It even got to a stage, Jesus replied the devil in anger. If Jesus could do that, how much more you and I, that we did not come under the Holy Spirit conceive. We came under sin, sperm, man and woman, jam each other, they burn us. You now want people to keep quiet, but you can continue to talk. You are the only one that the demon is living in. The rest, Holy Spirit is in there. They should continue. Please, you all control your typing. Control, and that's why me, I was making fun of you people. Mama, President Mama, ka gbogbo nǹkan tẹ́ ẹ ṣe. Na only demon na him dey count the sin of man. But if you people want people to keep reminding your proprietor so many things that he has said and promised and told us, 5% in justice. After 5%, we went to 85%. After 85, we went to 90. We are going anyhow like pendulum clock. Don't forget. Stop casting stone. They say he without sin should cast the first stone. We don't see anybody the time where they cast woman wey sleep with man. You guys should stop it. Your proprietor don't tell us so many things. Symposium dey there. Ah, read them. So please, Respect your space. Do your thing. If you hear about anything these other people are doing, don't come out and spill it. Because now you have seen what has happened. Let everybody do their thing respectfully. The other camp, if you hear anything where national security lead has gotten, I beg you, don't come and say, okay, he did it that time, let me do it again. I beg you people, please, please, I beg you, actor, do your thing. God will see you through. 3 seconds, á gbé wa débẹ̀. Underground, tó bá jẹ́ CTC lẹ fi ń ṣe, spending sàn kan gbà kan, òun lẹ fi, God will see it through. The other party that are planning as well. Ah, this is what this person said on TV, national TV. This is what we are using to fight the case. God will help you. And Yara Smart Leo and Maxwell, Barrister Maxwell. If it is Maxwell is going to do broadcast, he needs to do awareness in broadcasting and telling everybody what is going on. God will give you wisdom to make the world see the light inside. Critical thinkers, whatever you people are doing, writing of the petition of everybody from Trump down to this thing, if it is that way, whatever way you guys are fighting this justice, God will help. If it is Baba's side as well, say DNA, ká má jùnú, ká má parọ́, right? They say àlè ló pa Mohbad. They say pikin allegedly no be Mohbad own. If it comes out negative, let's not lie. It can cause a fight and it can cause a pie. It could be a motive as well. So if it is DNA that will help us put light, I pray God, let your will be done on everybody. Please, let's have that mindset. Let's look at the job and give the worship to God. Because all these people, if they don't have us at their back, they cannot move forward. Actors, if people don't watch their movies, musicians, if people don't listen to them, they are going to be paupers or they'll go and look for work in offices. It's the strength of the people that moves, that makes a movement become achievable. So please, Team Yomi, ẹ ṣe titi yín lọ́tọ̀ yín, ẹ ṣe tayé yín. These days, we're no more analyzing, nobody's trying to solve, nobody's trying to help each other on this case. Tó bá ti ní ẹ má dáwó, you're an enemy to the project. I don't get it. There are ways we can do these things. And please, let's apply wisdom. Ó tán, ẹ má bínú, nǹkan tẹ́mi wá sókè wá sọ nìyẹn o. Ire o, they say word is enough for the wise. But me o, if una tackle me for comments, team national security, èmi á máa fi pa mi.
Naimoli. Naimoli, jẹ́ ká lọlé, ó ti tó bẹ́ẹ̀, jẹ́ ká lọlé, jẹ́ ká lọlé, jẹ́ ká lọlé, jẹ́ ká lọlé.
Ó dà ọ́. All right, boo, let's go, baby. Let's go sleep now,
Jẹ́ ká lọlé.
Naimoli, well done.
honey.
Yeah, ó dàárọ̀ everybody o, ó dàárọ̀ Prince Adé, ó dàárọ̀ sir, everybody, ìyá ọba,
Love you, baby. Good night, everyone. Bye, Bye.
Arifa Rajogun. Yeah.
di baba, let's get Chivo, bàbá àgbàlagbà, Chivo,
Àrífà. Àrífà.
Why everybody they say, "Ó dàárọ̀, ó dàárọ̀," when I
màámi,
Ṣẹ́wà.
never talk? Oh, I go drop you.
Naimoli. Bye.
Oh.
We still dey here, we never go. We mount here. Arifa wan go la pio pio ni.
àyànfẹ́, ó dàárọ̀.
Pet cage.
I dey follow my babe, my babe don come down.
Good evening, sir.
Lagata, ó dàbọ̀, my babe don go down.
You dey follow where?
Leo, Leo, ó dà, no, I dey with her this night, ìyá ọba, no dey put intruder.
Dey go your house. Leave Naimoli. Dey go. Dey go your house. Leave her alone.
What God has joined together.
Leave her alone. Leave her. Kò ṣe, kò ṣe.
Abba, Abba.
Kò ṣe. Go and meet your wife. Go and meet your beautiful wife at home.
Leo, sweetheart.
Ìyá pupa. Lọ bá ìyá pupa.
Ha, ibo ah, bad market, bad market wo leléyìí Ọlọ́run.
Go and do ta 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 ta. I want twins from you. You know I've
Mi ì mọ̀ nǹkan tí mo
Bad
been telling you.
fẹ́ ṣe
Bad market wo
Mo lálàá.
lọ́rọ̀
Mo
leléyìí, bad
ayaba yẹn.
lálàá.
market wo leléyìí Ọlọ́run, bad market wo,
Mo lálàá. Arífá máa bí bẹ̀ta. Go and do tatata with your wife.
bad market wo leléyìí báyìí? What bad market? Naimoli, let's go home. No talk.
Ìyá bẹ̀ta.
Let's go home. Ṣáà jẹ́ ká lọ.
I want you to have triplets.
Má dá Yorùbá lóhùn, Naimoli, ṣáà jẹ́ ká máa lọ. Leo, ó dàbọ̀.
Triplet is coming is coming is coming after J4 J4 J4M.
Ẹni tí ọba fẹ́ kó bá náà ń wá, ẹni tó fẹ́ kó bá náà ń wá.
Arifa, pẹ́kẹ̀ṣẹ̀,
Triplet is coming.
Ó dàbọ̀.
Arifa, Arifa.
Ìbẹ́ta.
I hope I hear everybody and I know
Pẹ́kẹ́ Zawa talk now.
Prince ẹ filẹ̀ kò tí ì mọ̀ kankan tó ti tó ti wà létí aṣọ ẹ̀ ó máa bí bẹ̀ta.
everybody will be alright. Yeah, everybody will be alright. Everybody will be alright and everybody will be okay.
All of us are now adults, so
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ everybody.
the things happen, everybody is going to be all right.
Please, please o, Prince, ẹ káàárọ̀ everybody.
So,
Ẹ̀yin tẹ́ máa ń ẹ̀yin tẹ́ ń gbé l'Amẹ́ríkà yìí, wàhálà yín pa wá táwa lọ́dẹ̀ ìtúní jẹ́ ká sùn.
ẹ káàárọ̀.
Kí ni problem yìí gan?
Kí la tún ṣe báyìí? Kí la ṣe?
Kí ni problem yìí? Ìyọba, kí ni problem yìí at this point?
Ẹ Perry,
Ẹ káwọn gbogbo
wetin happen?
Perry,
má lọ sùn.
We dey to 9 to 9 la wà.
Perry,
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ jọ̀ọ́ now.
Ṣé na we say make we dey sleep ni?
We not even there tonight.
Make
Ìjọba jọ lọ bá
This is 7:32.
abi ṣé we dey disturb you?
Sorry, Chief, Chief, good evening.
Even though our time is different, what is your own
Ẹ ní sùúrù, Ìyọba
Good evening, good evening,
Prince,
jàre, ẹ calm
gangan, Perry?
good evening, Perry.
down.
Do your own, make we
ìyọba,
Ìyọba, ẹ calm down.
do our own.
Ìyọba, ẹ calm down. Ẹ calm down. Ẹ calm down.
Ìyọba lọ bá wa bá bẹ Trump, lọ sọ fún Trump kó
Ẹ ká sorry, good morning, good
Ẹ
má wá mọ́.
afternoon, good evening, anywhere
kó má wàá
Sáré lọ bá wa bẹ
it's coming from.
bo ẹ̀yin kọ́ lẹ bẹ̀ iṣẹ́, ó ń pẹ́ kó tó wá mú gbogbo yín.
Trump kó má wá mọ́.
Ìyọba ẹ̀dẹ̀ ní sùúrù now.
Mr.
Ah, Ìyọba, ẹ calm down now.
Perry, you're welcome.
Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, mú àjà, ẹ ní sùúrù, ẹ mú agbọ́nà Ìyọba àjà.
Mi bẹ́ẹ̀ jà now, you know I'm playing with you.
Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, àwa tá wà ní London.
Eh.
Ẹ ní jẹ́ ká sùn. Ẹ wo ó sìn aago 3:30 mo máa 3:30 mo máa jí sí mo wà pẹ̀lú yín. Kí ni problem ẹ̀yin tẹ́ ń gbé l'Amẹ́ríkà yìí gan?
Àwa kọ́ ọ Perry, àwa kọ́ ọ. Nǹkan tó wà ńlẹ̀ la ní ká gbogbo wa ganu sí i, ẹ̀ nílé sun.
Well, ìgbà táwa náà ráyè rè now.
Ìgbà táwọn ò ti sùn, kí lẹ́yìn fẹ́ sùn sí?
Chief, ìgbà tẹ́yìn ráyè lélẹ̀, ẹ ṣáà bẹ̀rù
Ṣóòrù ṣóòrù wọn máa ń
This is 7:32.
Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá ń ṣe, ẹ máa fi bẹ̀rù Ọlọ́run sí. Ẹ máa fi bẹ̀rù Ọlọ́run sódà àárọ̀ ẹ jọ̀ọ́ ẹ̀ lè wá kó bá mi.
Ẹ̀hẹ́n, àwa dẹ̀ wà ní 8:32. Ṣé àwa la ní kí gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀ ni? Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀ náà.
ẹ jọ ẹ jẹ́ ká lọ
Perry, máa bọ̀ lọ́dọ̀ wa,
Èmi ò wá sọ́dọ̀ yín o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo wà òkè tí
sùn, àwa ti fẹ́ lọ sùn, àwa tí
máa bọ̀
mo wà.
UK fẹ́ sùn.
lọ́dọ̀. Ìgbà wo ló ní wá sọ́dọ̀ wa?
Mo wà òkè, mo wà òkè London, ẹ ṣé.
You are still coming to our side, either you like it or not.
Ẹ màmá wá fọ́lù, màmá wá fọ́lùdé.
To come and do what?
Hmm?
Àbí òyọ,
No,
Káwọn gbẹ́nu káwọn
àbí ò Prince, ẹ bá ń bi wọn o.
you will come and stay here permanently. Ní kí ni, please, kí ló
Ẹ
láyé?
ṣẹlẹ̀
ẹ sọ pé
God forbid, God
gangan gangan?
ẹ sọ pé ìyọba
forbid,
Ah,
You will come and stay here
God forbid.
Prince, why did you say that?
permanently. Èwo ni mo sọ pé mo sọ ni now, you and Andy.
US US tẹ́tí ń yìnbọn para yín tó ń rán àwọn sí yín káàkiri.
Ah, I'm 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 telling you, man.
Àwọn ò para wa o. Ẹrí ẹrí, níbo la ti ń para wa? Ẹ ṣọ́ra yín, Prince, ẹ ṣọ́ra yín.
ìyọba sọ
A
Ni wọ́n ń gbé yín
pé ìyọba sọ pé
para wa. Inú ìfẹ́ làwà wa.
Prince,
ìfẹ́ kọ́.
ìyọba sọ pé mọ́
ọjọ́ tẹ bá ọjọ́ tẹ bá dé bíbá ẹ ní padà o.
I said you are coming and Andy, you come and stay here permanently.
chief ẹ ẹ chief ẹ chief ẹ chief ẹ ní sùúrù.
Àwa tá a wà ń bí kọ́. Àwa àti Bella tá a wà ń bí báyìí, kí ló ṣe wá?
Okay, now I get it. Okay, now ó dà pé chief, ó dà pé chief ní Amẹ́ríkà làwọn náà wà, no wonder.
Àwọn ò kì í gbébi tán mi ti ń
Ah ah.
Ẹ okay, ẹ ti ríra yín.
yìnbọn, àwọn ò like ìbọn.
Bella wà ń bí now. Mọ́mí Láìtàn is here.
Ẹ lè mú wa sọ́wọ́, ẹ lè mú wa sọ́wọ́.
Kí ló ṣe wá? Kò sí nǹkan kan tó ṣe gbogbo wa now.
Ó dàárọ̀, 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 ó
Ẹ jẹ́ kí woman yìí sọ̀rọ̀
And we love ourselves.
dàárọ̀.
náà, ẹ jẹ́ kí Perry sọ̀rọ̀,
Ah, àbí wọn fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ o?
ẹ jẹ́ kí Perry sọ̀rọ̀ náà.
Wọn fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ o, Prince.
Perry, ó yá, talk. Ọlọ́run nípa gogo mọ́ Perry lẹ́nu, talk.
Wọn fẹ́ jẹ́ kí n sọ. Anyways, good morning, good afternoon, good evening, anywhere you are.
Na
Anyway, it's good to make peace, but at the same time, ẹ jẹ́ ká ní sùúrù. I think we need to come together at this point. No gbas again. Left to me, I'm not with gbas. Anybody that insults me now, I'll just be looking at you because it's not fetching money in my pocket or in my account. Sure, you get.
God bless you, Perry o. Àwa tá a wà ní UK a kì í jà o.
So, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. And I think the problem we are having is those followers, Yomi followers, Arifa followers, Olori followers, everybody's followers. Let me use that word. Everybody's follower. Tẹ́ bá gbélé ẹsẹ̀lẹ̀ ẹsẹ̀lẹ̀, which is not really nice. Even to our mental health, it's not really nice. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má pa wá. Justice là wá, a ti wà divided into so many groups.
Ẹ jọ̀ọ́, kò tiẹ̀ sọ lórí ẹbí followers ń bẹ̀ rárá.
No, ẹ tí ọ̀dà sá kan ṣe ń pè mo sọ pé olórí ẹbí ṣe kinní kan pé whatever wípé like àwọn followers tó máa gbélé, tó máa ṣẹlé, tó máa ṣe gbá, tó máa ṣàwo. You people should be tired by now. What is the next thing? What is way forward ló yẹ ká máa wá? Ẹ tó yẹ ká máa fà lẹ́pọ̀n, ká máa ṣe gbogbo ẹ̀ jẹ́ àfà lẹ́pọ̀n, which is Josie. Àwọn abára wa jà ń bí ẹ. Yes now.
tí Perry, ẹ fa jòsí lẹ́pọ̀n o, ẹ fà lẹ́pọ̀n o, after a month bàbá ti kúrò níbí báyìí. So what else do you want?
Nǹkan tí mò ń sọ náà ìyọba ẹ̀ tí understand.
Bàbá ti fẹ́ jápa.
Bàbá ti sá lọ, bàbá ti rí pé that gbàgbós is
Bàbá.
Ìyọba, ẹ máa gbọ́, kò sí, ẹ máa gbọ́ ìyọba, kò sí bó ṣe lè ìyọba, kò sí bí bàbá ṣe lè sá lọ bàbá wọ wó ṣé láwọn tí bàbá gan sì máa wọ́ bàbá lẹ́kọ̀ọ́.
too much on his head. Ó ti kánlẹ̀ a month báyìí tá a ti rí jòsí. Ẹ́ Jòsí dẹ̀ mọ nǹkan tó ṣe.
Ẹ jẹ́ kí DNA jáde.
And you know, bẹ́ẹ̀ ni o, because Kofi said last week that ẹ fa bàbá lẹ́pọ̀n, ẹ bú bàbá, òun ò ní dá sí.
DNA ló ń dúró dè bó ṣe wà yẹn.
But if you come for Comfy, he will come for all.
Wọ́n sì máa wọ́ bàbá lẹ́pọ̀n. Ẹdùn DNA ló ń dúró dè, DNA ni wọ́n ń dúró dè because mo understand láì ṣe pé yeah, láì ṣe pé àti mọ́ra wa rí láti ibì kan tẹ́lẹ̀ táwa ń bára wa jà.
Yes. And they kuku want baba to speak about the Sanshitu tó lọ. They want him to come and speak, but baba is not ready for them.
Owó ló ń dájà lẹ́nu justice o, ẹ̀ẹ̀kan ọmọ ni o.
Hey now, we should not fight. But tó bá ti ń di ẹ kinní kan o, Arífá ti ń ṣọ́ kinní o, àwọn kinní team Arífá
Ìyọba, ṣe máa jẹ́ kí n sọ̀rọ̀ báyìí?
Ìyọba,
wọn ti ń ṣọ́wọ́ o, àwọn Yomi ti ń ṣọ́ kó ní
Ìyọba, ṣe máa jẹ́ kí n sọ̀rọ̀ báyìí?
ìyọba,
kálukú fi kó ti ọwọ́ ọmọ aṣọ ẹ̀gbọ́n kó fi kó ti.
Ìyọba, ṣe máa jẹ́ kí n sọ̀rọ̀ báyìí?
ìyọba, jẹ́ kí Perry sọ̀rọ̀.
Ẹ máa gbà mí lọ́wọ́ ìyọba o.
Jẹ́ kí jẹ́ ah
Ìyọba, ẹ máa gbà mí lọ́wọ́ ìyọba yìí torí Ọlọ́run.
ìyọba yìí bá máa gbé bọ̀rìn ni o.
No, spirit Mohbad ló wọnú mi.
Ọlọ́run bàbá mi ṣàánú ìyọba yìí o.
Ṣé mi sọ fún yín ní pé spirit Mohbad wọnú mi? Ṣé mi sọ ni? Ọlọ́run, mo ti ẹ rí ni mo ń fàájà seriously.
Wàhálà. Ìyọba, ẹjọ́, two minutes mo ní.
Ọmọ yẹn kò jẹ́ kí n gbádùn. Tí bá sọ pé mi wá ṣe jọ ẹ̀jẹ̀ justice for
Ìyọba, two minutes ni mo ní.
Perry,
Mohbad báyìí, níṣẹ́
Ìyọba, two
Perry, Perry, jẹ́ ká lọ sùn.
ló máa máa bẹ̀ mí.
minutes mo ní, mo fẹ́ lọ now.
Perry, jẹ́ ká lọ sùn.
Mohbad ló ń bẹ̀ mí o.
Ìyọba, 2 minutes mo ní, mo fẹ́ lọ, ẹjọ́, mo fẹ́ lọ sùn padà at least one hour.
Perry, jẹ́ ká lọ sùn. Perry, let's go and sleep. Let's go and sleep. Let's go.
Ẹjọ́, ṣe I will go now. Ṣe rí problem ta nínú Justice for Mohbad tẹ̀yìn òun yóò mọ̀ ni pé owó ló ń dá wàhálà lẹ́nu Justice for Mohbad. Owó ni owó ta fi bá jòsí jẹ́.
Owó àbí owó máa wá.
Ìyọba, torí Ọlọ́run, ṣọ́rọ̀ yìí síbi lálẹ́ yìí.
Ah,
Owó tá fi bá jòsí jẹ́, òun lẹ tún ti fi ń bà àwọn kan náà jẹ́ nísìn. Ṣé à kí ń learn? We should learn from the past. Let's learn from the past. Owó eléyìí wọ́n fẹ́ ṣe lé owó, wọ́n fẹ́ ṣe lé. At the end of the day, owó tẹ̀ fún ọ náà kò sí outcome nǹkan tí ó bá jáde.
ṣé ẹ dẹ̀ mọ̀ pé àti ìwà owó Maxwell o? Ah, ẹ jẹ́ lọ, ẹ tún lọ, ẹ wọ lọ
Ẹ tún máa wo Maxwell náà.
5 million ní Maxwell o, ìyẹn wà lápò wọn o.
wọnú báńkì.
Olúwa, mo fọlúwa ṣọ́ yín at this point.
Is it not supposed to be pro bono?
Wàláì tàláì, tówó kan bá jábọ́ lọ́wọ́ mi.
Wọ́n sọ pé pro bono ni.
Wàhálà níbo?
Now they are looking for money.
Wọ́n ti mọ̀ pé owó wà, àwọn public lówó. Wàhálà, ẹ̀yin lẹ́ máa wá 5 million lọ wá.
Ọlọ́run, tí bá tún dáṣin gbánu justice yìí, make I bend.
Sorry.
Perry, don't say that.
Lẹ pa tí bá tún dá ṣe ń gbẹ, ẹ̀yin la máa rí lókè tẹ́ máa gòkè
I'm telling you, I'm not going to Prince,
Perry,
panelist tẹ́ máa láyà yín gbé, apá yín gbé, òbó yín gbé, ọmú yín gbé,
that's the fact. I'm not going to contribute any money in this movement again.
Perry, I don't want
ẹsẹ̀ yín gbé,
Not again.
to hear that.
ọmú yín di ẹpọ̀n yín gbé, ẹ̀yin la máa rí lókè.
Not again. Not again. Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́.
Not again, oh, not for me too.
Not ẹ dáwó nínú bo.
A gbọ́dọ̀ dá owó Maxwell o, gbogbo wa ni.
Maxwell kọ́,
Maxwell kọ́, Maxwell.
well Max ni.
Ẹ̀yin people yẹ serious o. Ṣẹ̀fẹ̀ justice ní ẹjọ́.
Ah, ẹ wo, at this point, Mohbad, Ọlọ́run àfọ̀run kẹ́ o. Ọlọ́run àfọ̀run kẹ́, àti try.
Ah, Perry,
Àti try. No, ẹ jẹ́ ká sọ tòótọ́ ọ̀rọ̀, àti try. Even the family are not helping matters.
ṣáwọn èèyàn wá nìyẹn. Ẹ wo, ẹ má tiẹ̀ sọ̀rọ̀ àwọn èèyàn.
Ẹ̀hẹ́, so kí wọ́n náà ń jà fún wọn ní ká sọ díẹ̀ ń bẹ̀ ká gbẹnu dákẹ́. Ẹ lè ṣì ń sọ ọ lọ. Wọ́n ní ká má fò làgàtà bẹ́ ṣe play orin tí mò ń sọ̀rọ̀ yẹn máa bend ni.
Owó, owó,
Lagata, you Lagata, you go bend.
Làgàtà máa bend ni bí ṣe ń sọ̀rọ̀ lẹ́fẹ̀ẹ́ fún ọmọ bend, ẹ máa bend ni.
owó nìkan ló lè ṣe o, gbígbà jùlọ yìí. Owó àṣírí.
Oh my days, ẹ jọ̀ọ́, mo dìde kí n lọ tọ̀ ni kí wọ́n
As for me and my household,
Ó yá, lọ́tọ̀ lọ́tọ̀ lọ́tọ̀, Perry, go and
ẹ́
as for me and my household, ₦1 will not go into justice for
go and go and
Wàláì tàláì, Ọlọ́run gbọ́ chingbai.
Mohbad again. Bọ̀. That way, we will save it.
Owó kíni?
We will save drama.
Ọlọ́run, ah, ah, kí ló dé? Owó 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 owó.
But ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ ẹ bá dáwó, ẹ má sọ pé ẹnìkan ṣe báyìí, ẹnìkan ṣe báyìí o. Ẹ jọ, ẹ jẹ́ ká respect ara wa.
Ẹni tí ò dáwó tó dá wàhálà ńkọ́? Ẹni tí ò dáwó tó ń ṣe wàhálà ńkọ́?
Agbo àwọn a lot of people tí ó dáwó ló ń fa wàhálà.
Prince, ẹ ti mix it up. Àwọn kan wà, wọn ò dáwó, but wọ́n ń put more effort. Wàhálà kan nìyẹn náà lọ́tọ̀ náà. Ìyẹn gan òjòwò lọ ni.
No, No, ibi tí mò ń lọ kọ́ yẹn. Àwọn míì tí ò dáwó tó máa sọ pé ẹnìkan ó ṣe, ó fowó ṣe báyìí, ó fowó ṣe báyìí. Àwọn tí wọ́n dáwó, ṣó yẹ kán lẹ́nu ọ̀rọ̀?
Ẹ lè mọ̀ bóyá ó dáwó ṣọ́ wá pé èèyàn sọ fún yín pé àwọn dáwó ni.
That's where I'm going.
Ẹ lè mọ̀ bóyá
No, èmi kàn sọ
No, Perry,
ó dáwó ni, kì í
ni.
Perry, nǹkan tí Mọ́mí Adésídà ní sẹ́, idán gangan.
ṣe everybody ló máa wá síta ló máa sọ pé òun dáwó náà.
A ti parí Hallelujah challenge Mọ́mí Adésídà.
Bọ̀dá mi, bọ̀dá mi, please, oh, this show is too boring. Jọ, are you talking to you? Ẹ bá wa fi eré mix ẹ̀ sí ẹjọ́ ẹ ti ẹ̀já gbádùn ara wa.
Irọ́, ẹ tí sọ̀rọ̀.
Are you talking to you, bọ̀dá mi?
Are you talking to you?
Ṣó rí pé show yìí boring?
Ah, ìjọba, èmi ò sí ń bè mí lọ. Ẹ jẹ́ mẹ́ẹ̀kan drag mi, ẹ jẹ́ mi ò sí ń
Ẹ jẹ́ kí jíjà jẹ́ mo fẹ́
Ṣé mo
bí o.
ṣe violence lálẹ́ yìí.
nǹkan tó ṣẹlẹ̀?
Mo fẹ́ ṣe violence.
Nǹkan tí Prince
Èmi àti nǹkan ẹ jọ. Good night everybody.
No, Lagata fẹ́ sọ nǹkan kan ẹ.
Good night. Have a wonderful night rest.
Good night.
Bye.
Nǹkan tí Prince sọ, Prince is making sense, right?
Mm.
If you have not contributed money to any organization or any movement, I don't think you should have what's it called?
Mouth láti call wọn out.
To call them out, yes.
Agreed on that. And also, if you are leading the public and the public have concerns and they are questioning and asking questions, we should not be defensive.
It's wrong.
That is, as a leader, you need to understand that people will question you, people will castigate you, people will challenge you. And we have seen people that have done this in the past. They were questioned and they were coming out to be defensive and attacking and abusive and all of that. And what end their life? The same thing.
Do you know what, Lagata? What actually happened is that some people, wọ́n máa ń béèrè some question tó kó wà annoyed.
Ah, pé ẹyọ kan lè máa sọ pé òun ṣiṣẹ́, òun ṣiṣẹ́, àwa ò ṣiṣẹ́ ni.
Question tó pé nobody people.
Ẹ mọ iye protest táwa nìkan ṣe ní UK yìí ni.
No, no, no. We know. What I'm saying is that ẹlòmíì máa sórí ẹlòmíì ó máa béèrè
Protest táwa ṣe ní UK yìí. Ẹ àwọn critical thinker wo,
Lagata, Lagata,
question.
which of the member ló wà ń bẹ̀?
Lagata, I disagree with you. Lagata, I disagree with you. Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín ní life. Ṣẹ́rí ọ̀tọ̀ lówó nínú gbogbo nǹkan ilé ayé yìí. Owó àfi ọ̀tọ̀ dẹ̀ ni wàhálà.
Àná ọ̀tọ̀ níṣẹ́.
Ṣẹ́rí wàhálà ń gbà míì, ó máa ń ju owó lọ.
Ó ju owó lọ o.
Ẹ wo àwọn ẹlòmíì tó jẹ́ wípé ẹ wo ìgbà kan tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ justice yìí, ẹlòmíì inú wa ò sùn rárá, ẹlòmíì òrun 1 hour, 2 hours ló
You are right.
No, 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 Perry, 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 please má misquote nǹkan tí mo sọ o.
sùn. What are we saying?
Mo kàn ń sọ pé gbogbo àwa tá à ń jí lójoojúmọ́ náà, gbogbo wa la participate. But I'm just saying that èmi sìn mi ò dáwó sí foundation kankan. Mo ti da sẹ́yìn bọ̀ nísìnyí, mi ò lè dá nǹkan kan mọ́. So nǹkan tó bá ẹ ká oníkálukú máa wò at the end of the day, yeah.
Lagata, ẹ get nǹkan tèmi náà try nǹkan tèmi náà try láti sọ ni wípé ẹ jẹ́ ká wo àìsùn ẹlòmíì náà, ká wo pé owó lẹni yẹn náà.
Òun náà the same thing náà ni gbogbo ara jọ Gbogbo ara jọ ń ṣe náà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Lagata, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Lagata. Ẹ jẹ́ ká wò ó pé ẹlòmíì náà tí ò rọrùn sùn náà, wàhálà kan náà nìyẹn lọ́tọ̀. They have every right to question anybody.
Ah, òun lèmi ṣe ń sọ pé Perry, Perry, the father of the deceased ní kíkẹ́ sọ díẹ̀ kẹgbẹ́nu dákẹ́.
We are one. Ṣá ti divide ni? Are we not looking for the same justice?
Nígbà tí Mohbad wà láyé, Alọ́ba ló ń jẹ́.
Of course, wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Ìgbà tó dẹ̀ tún kú tán náà, Alọ́ba ló tún jẹ́ náà.
But case ti kó lọ́wọ́ family now.
Whether ó kúrò kò kúrò, my brother, it's still the same, it's still the same thing.
Case lọ́wọ́ family ma. Oh, family got quiet.
It's the same, it's the same thing, Prince.
Àmọ́ àmọ́
Ṣé wọ́n fìwé pé yín wá jà justice for Mohbad?
àmọ́ tí family
Wọn ò fìwé pò wá lóòótọ́, but àwọn
Nobody
Ah,
ọlọ́gbẹ́jọ ẹ má sọ bẹ́ẹ̀, Làgàtà.
invited me.
Àwọn ọlọ́gbẹ́ ẹ ní sùúrù, Làgàtà, ẹ ní sùúrù.
Na me waka come.
Ṣé wọ́n pè ẹ́ wá jà justice for Mohbad?
Àwọn ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Làgàtà. Ẹ má Làgàtà, ẹ ní sùúrù, Làgàtà, ẹ ní sùúrù.
Tó bá ti rí anybody, kí anybody máa lọ́lé.
Ìsìn tí bàbá ti rówó ló ń sọ fún wa ń sọ pé ṣóun pè wá ni ó pè wá náà. Tí ó bá pè wá, òun ló gbé family matter wá síbí báyìí náà.
Báyé ṣe rí nìyẹn náà. Ẹ̀bọ̀ báyé ṣe rí nìyẹn náà.
Ẹ òun ló gbé family matter wá sí orí social media.
Ẹ̀bọ̀ kò ó gbé wá Perry, nígbà tó gbé wá, ṣé wọ́n wá di dandan wọ́n so mọ́ wa lọ́rùn pé dandan dandan dandan?
Wọn ò so mọ́ wa lọ́rùn. Àwa náà wò ní ara ìtara abiyamọ ló jẹ́ káwa náà máa ṣe nǹkan táwa náà ṣe.
Ó mọ iye àwọn èèyàn tó ti jára wọn tó ti lọ.
Ìtara abiyamọ ló yẹ ká ṣe nǹkan tá à ń ṣe, Làgàtà.
Ó mọ iye àwọn tó ti lọ tó ti rí pé wò ó, èmi ò bá yín ṣe justice mọ́ o, Làgàtà, èmi ti mo ti give up.
Surely that's their own individual individual perspective about the justice for Mohbad now.
Exactly. So ẹ̀gbọ́n tèmi sọ ni pé yẹ bàbá tẹ̀rí nǹkan tèmi mọ̀ ni pé gbogbo ẹni tó bá ń tàn wá ní justice for Mohbad yìí, tó bá ń parọ́, tó bá ń tàn wá, àṣírí wọn ò ní bò pẹ̀lú
They believe that, oh, had enough and they have to leave.
Àmín.
ògo Ọlọ́run.
No, ní guarantee nìyẹn náà, guarantee nìyẹn.
Àmì àṣẹ. Àmì àṣẹ o.
Ẹ jẹ́ so ẹ ká fi ìlérí yẹn ọmọ yẹn ń jagun ẹ̀ fún rẹ̀, ẹ ká filẹ̀ pẹ̀lú wọn náà.
Ó sú wa o.
Ẹ jẹ́ ká fi ẹ má worry, ẹ ká wá kọ́ máa wò báyìí. You don't have to castigate anybody, you don't have to abuse anybody, you don't have to drag anybody.
I've been saying this I've been saying this from day one. Pé o ní láti ìjà kan ló máa fún wa ní justice.
Mohbad fúnra rẹ̀ máa tó àṣírí anybody, ẹ má fọ́. Ṣé ẹ rò pé à ń jókè ni?
It's not about ìjà.
Ṣé kò ti ṣẹlẹ̀ ni? Ó ti ṣẹlẹ̀ náà, a ti rí dáadáa àwọn tí Mohbad ti tó àṣírí wọn. Gbogbo èrò ọkàn wọn tó fẹ́ wá ṣe ní justice yìí, ìwọ tí èrò ọkàn ẹ̀ ò bá ti bá.
Làgàtà, sórí Jòsì, ọgbọ́n ló dá fún ó wá síbẹ̀ láti wá enrich pocket ẹ̀ ni, and God will judge you, Mr.
Ah,
Loba. I'm telling you, God will judge you. The kind karma that will visit you here, you no expect it.
Ṣòwòrẹ́ nìyẹn. Ṣòwòrẹ́ ló ti declare wanted yẹn. Prime boy tí wọ́n tiẹ̀ Prime boy tọ́lọ́pàá ò tiẹ̀ invite
You no expect that karma that will visit you.
Kí ló tún ṣe Làgàtà?
gan, wọ́n declare wanted.
Kí ló ṣe Sowore?
Wọ́n ti declare wanted, wọ́n ní kó lọ make ara ẹ̀
Bàbá,
A máa ṣorí ọlọ́pàá yẹn, ṣorí bọ̀bọ́ yẹn ò follow law.
available.
Court ló máa ń declare yẹn wanted, not the ọlọ́pàá kọ́ ló máa declare yẹn. Ó máa lọ court order tó fi declare wanted dà ọlọ́pàá tí ò mọ̀.
No, you can see that he was using emotion to talk.
but wọ́n ti gbé tẹ́lẹ̀ náà.
Ó mọ tí yóò ṣé bọ́ yẹn declare yẹn wanted ni? Where is the court order tó lọ gbà?
Ṣebí wọ́n ti arrest ẹ̀ tẹ́lẹ̀.
Ó máa lọ gba court order ní náà.
Wọ́n wá filẹ̀, wọ́n wá ní kó lọ tender rẹ̀ ní kó lọ surrender rẹ̀ ní nearest police station l'Ékòó.
Wọ́n ti fi
Ó tún wá sọ fún pé ṣèbí ó lọ l'Ábùjá, kóun náà wá sí kó wá sÉkòó náà. Ó tún that's you can't, as a police officer, you can't even say stuff like that. The prince, ọlọ́pàá lè declare wanted o.
Àwọn ọlọ́pàá tó máa ń dà kan, àwọn ọlọ́pàá tó ń dà, àwọn tó ń dà nǹkan rú nìyẹn tó ní mọ́tò ní ṣiṣẹ́ kọ́ ṣiṣẹ́.
Ṣé wọ́n declare Prime Boy wanted ni? Ṣé court ló declare Prime Boy wanted ni?
You declare someone wanted on his on
Nigeria law is different, baba.
Rubbish, the rubbish law. Ọlọ́pàá àwọn ló da justice for àwọn ọlọ́pàá yẹn tí ó rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí gbòógì àtàwọn èèyàn jà. Àwọn ọlọ́pàá yẹn ló
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. There's an
ìjà yìí gan
àwọn ọlọ́pàá yẹn ló
informant
ọlọ́pàá ló dà á.
àwọn ló play
Ìjà
within the police.
everybody. They are playing you guys.
tí àwọn èèyàn ń jà yìí, ọlọ́pàá ni.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní Prince, for those that for àwọn tó ń record here, this is my stand on what is happening in this situation of Arifa and Yomi.
Wọ́n á gbowó lọ́wọ́. Yes.
My advice to the underground people, number one, in this movement, anybody tó bá lọ underground, red flag ni.
We don't even want it.
Number two, I will advise you guys to come out and put out what you are doing.
What you are or what you've done, what you are doing.
Nǹkan tó ti wà ní public tẹ́lẹ̀, address it, bring out your evidence, ẹ má yí wa lórí.
Ẹ̀yin tí a fẹ́ kọ́ yí yín lórí nìyẹn.
Òun lèmi ṣe dúró neutral, mi fẹ́ kórìí tèmi yí. Torí orí mi yí pé bí ṣe wà yìí.
Àní máa ṣe abẹ́lé àti ṣe abẹ́lé for 2 years.
Ẹ̀hẹ́n.
Àárí nǹkan kan mú bọ̀.
You understand?
Yomi ò lè Yomi ò lè
So they need to come out, strategize, use your strategy, create a platform where you guys can speak about it.
àwọn dá àwọn
And you
Where people can
wọ́n tẹ̀ láti protect
cannot use
question you.
ara wọn náà ni. Wọ́n tẹ̀ láti protect ara wọn.
anybody that has had issues in the public. You bring out the PR, address us, the public. We want to know what and what is happening. Kinikan, kinikan.
The problem ni pé tí underground bá jáde síta, àwọn èèyàn máa bò wọ́n because wọ́n máa fẹ́ mọ̀ mọ́.
That's it.
So wọ́n kì í protect ara wọn.
Ṣé wà lára underground ni?
Bàbá dí bàbá, we don't want any underground.
Wọ́n máa kọ́ wọ́n máa kọ́ wọn àti bá yá
Ṣé ẹ̀yin wà lára underground? Ọ̀rẹ́ mi náà wà lára underground. Bí a
The way
débi. Èmi orí bẹ́ẹ̀dì lèmi wà, mi ò sí lábẹ́ bẹ́ẹ̀dì.
The prince, orí bẹ́ẹ̀dì lẹ́wà.
Lórí bẹ́ẹ̀dì wà.
Oh my God.
ẹ̀yin
Ẹ ṣọ́ ìpórí
Mr.
ẹ̀yin tó jẹ́ pé
Mr.
bẹ́ẹ̀dì lẹ́wà.
Package, what do you
Wọ́n tó ṣé the prince ló ń sọ̀rọ̀ ni?
Ẹ Lagata,
ṣé Package fẹ́ sọ̀rọ̀?
Can you imagine?
wait, Lagata, wait.
no, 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 wait, wait, mo ń sọ̀rọ̀ lọ́wọ́.
The baba, ẹ ṣọ́ ìpórí bẹ́ẹ̀ lẹ́wà. Ó yẹ ṣí kámẹ́rà.
Ẹ̀yin tó jẹ́ pé alẹ́ alẹ́ lẹ máa ń gbéyàwó wọlé, wọ́n á tún domi sí lẹ́sẹ̀.
Ẹ ṣí kámẹ́rà. Ẹ ṣí kámẹ́rà tó bá jẹ́ pórí bẹ́ẹ̀ lẹ́wà.
Á ṣe yẹn mọ́.
Èyí ẹ kọ́kọ́ ṣí sí yín, ẹ kọ́kọ́ ṣí sí yín tó ta sí màá ṣe.
Ibi iṣẹ́ lèmi wà.
Ẹ ṣe afẹ́mọ̀ bá ṣẹlẹ̀ wà bóyá iṣẹ́ wo iṣẹ́
Alright, mo ti gbọ́ màá
Na 3 second video
náà ṣé
tẹ́ ẹ bá ṣí
and
number one iṣẹ́ àbí number two
kámẹ́rà.
presidency
Lagata kó bá mi yọ gbogbo kíní wọn èmi lélẹ̀.
iṣẹ́ méjì ló wà. Iṣẹ́ wo lẹ wà?
You see, ibi iṣẹ́ ni mo wà, colleague mi nìyẹn.
Ẹ ibi iṣẹ́ náà lèmi náà wà, ibi iṣẹ́ orí bẹ́ẹ̀dì lèmi wà.
Ibi ṣe rí bẹ́ẹ̀ ni. Ẹ prince ẹ wá ní táwa ń ṣògẹ̀ lálẹ́ ẹjọ́ ẹ pa kámẹ́rà jọ.
Bẹ́ẹ̀dì girlfriend yín dà, ìyàwó yín dà, ìyàwó yín dà, prince?
Kí n tí pẹ̀lú ìyàwó tí wọ̀nyí fẹ́fẹ́ wọn ni.
Ah, ìyàwó.
Ó yà mí lẹ́nu.
Ẹ ẹ nawọ́ sókè, ṣé òkè àjà níyàwó yín lẹ gbéyàwó yín sí?
Ẹ rí ará oko ẹrùn mu, ó tún lo glasses lóru.
Arúgbó dẹ̀ mo pè yí omi rò pé ọmọge ni yín o.
Ah ah, ṣèbọn wà lọ live náà lè wọ́ sùn náà.
Arúgbó mo pè ìyá ọba, èmi rò pé arúgbó ni ìyá ọba.
The prince, ará oko tó ń lo glasses lórí bed lóru.
Prince, mo ṣàkárá yín, ẹ ṣí kámẹ́rà.
Mi ò ní mi ò ní rí screen, mi ò ní rí screen yẹn tí bá yọ glasses mi.
Ṣé rí i pé obìnrin lè jù yín lọ? Mo lè jù yín lọ.
It's recommended ni. Mi ní rí screen yẹn dáadáa.
So Prince Ade, you no know say the prince tó bá wà wá fẹ́ wo bò wọ́n yọ máa ń lé láti lo gíláàsì tẹ́lẹ̀.
Mo máa lo glasses
Làgàtà, torí Ọlọ́run, torí oh God, irú àwọn èèyàn wo ni?
Pàpàpàpàpà, Prince ti ṣe, wọ́n ti ṣe tàtàtàtàtà, wọ́n wá fi duvet, wọ́n fi cover.
mo máa ń wò, mo máa lo glasses mi fún fọ́tò.
Làgàtà, Làgàtà, Prince máa ń tú gbogbo bẹ̀ wò dáadáa because
Ah,
No,
Prince
ẹ ẹ
wọ́n ṣe no, that was a day.
Lagata, Prince lè máa sọ fún yín pé kẹ́ fárun abẹ́ yín kẹ́ tó wá.
Ẹ Prince, Prince, ẹ rí tán fi duvet, ẹ rí tán fi duvet, tán fi kó gbogbo
ẹ irọ́ Prince ò ńlá, Prince ò ṣiṣẹ́ abẹ́.
Ó pé ó pé
bẹ́ẹ̀dì, ẹ fi kó
No, kì í ṣe pé wọ́n
mo ti ṣiṣẹ́
gbogbo dédé
lọ, máa ní pé kọ́
kan rí ṣá.
lẹ̀.
Tó gbàgbọ́ Lagata, mo ti ṣiṣẹ́ kan rí ọmọ ẹ̀ náà bù glasses mi, ó dẹ̀ fi lóyún náà, I love you, I love, ó ní kí n fi glasses dán.
fárun káwọn tó lè penetrate now.
Ẹ mọ̀ pé ṣẹ́rí àwọn ọkùnrin tó máa ń lo glasses dóbò yẹn, àánú yín ṣe mí jẹ́ tó bá ń lọ ṣe dọ́gì tí glasses yẹn bá fò jáde.
I love it.
Báwo lọ tó bọ́ wò ni?
Mi máa ń lo glasses o, Làgàtà, má bú wa o.
Lagata, can I speak now?
Ah, Yọba, Ẹ má wọ glasses tó bá ń do yín.
Ṣọ́rẹ́ o.
So ìyọba
Can I speak now?
Ah, mo ń wọ, mo máa ń wọ̀ sùn
ìyọba
Àwọn
bọ̀ kí ni?
tẹ́yìn bá tẹ́ bá bend down tẹ́ bá máa dọ́jú
onígíláàsì ni
Ẹyẹ ní sùúrù, ẹ
Kí ni
glasses àwọn ajábọ̀ á
dúró.
Perry
fọ́.
Lagata, Lagata.
Perry ṣó Perry ṣó mọ nǹkan tó
Mo gbọ́.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Ìyọba, ẹ ní sùúrù.
ṣẹlẹ̀ láàárọ̀ yìí? Ọba bá text mi pé jẹ́ ká ṣọ ọwọ́ kan.
Ìyọba, ẹ dúró ná, ẹ dúró Ìyọba.
Mo ní ọwọ́ wò, èmi ń lọ síbi iṣẹ́ o, kí ló máa ń ṣe é gan?
Ìyọba, ẹ dúró now. Oh God,
Mo ní kó
Mi
Ìyọba, ẹ
jẹ́ kí n
ìmọ̀rú ìyọba
dúró ná now.
délé ní tí bá ti dé lálẹ́ màá wá
yìí, ó kàn máa ń sọ̀rọ̀
Ìyọba, ẹ jẹ́ kí n béèrè
ṣọwọ́ kan.
lọ́ọ́ tiẹ̀.
question. Ah, Ìyọba yìí, no network ní yín ni. Ìyọba, question tí fẹ́ béèrè ni wípé ẹ ní sùúrù.
Ah,
Fire Force.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ sáré béèrè question lọ́wọ́ Ìyọba.
Fire Force, please come up, Fire Force.
Please,
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan
Jọ.
can I speak now?
ní. Can I talk, please?
Let me drop. Please drop me for Fire Force.
No, Perry, let Perry talk. Èyí tí ń sọ̀rọ̀ látẹ̀ka àtọ̀tọ̀kùsọ ẹjọ́
Ẹ jẹ́ kí n sáré sọ ilé ẹ ìlú ẹ
Ẹ jọ ẹ drop me fún Fire Force.
This is
máa sọ ilé yẹn
no, ẹ jẹ́ kí
not adult class.
ẹ máa gbogbo mi láyé.
This is not adult class.
Perry parí, ẹ jẹ́
This is not adult
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
kí Perry parí ẹ̀.
class.
Ẹ má kún òun mọ́ gbogbo mi lẹ́nu, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́. This is not adult class.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ eléyìí tí ẹ jẹ́ kí n sọ eléyìí tí fẹ́ sọ ìkí n dẹ̀ máa lọ.
Làgàtà ó sọ̀sọ́kùsọ lẹ́ẹ̀kan o, ó rántí
Ìyá
No, mo kàn
pé
Ẹ ní
tó
ọba ẹ jẹ́
sùúrù, ẹ jẹ́ kí n
mo kàn
ìyá ọba má
sọ eléyìí.
àṣe ní
wo ẹgbẹ́ yìí.
sọ̀rọ̀.
Lagata, mo like ẹ o.
Friday okó àtòbò, jẹ́ ká sọ tiwa náà.
Lagata, mo like ẹ, jẹ́ kí n sọ eléyìí kí n máa lọ. Ìyọba ni mo fẹ́ béèrè lọ. Ìyọba, reason tẹ ṣe ń lo glasses tẹ fi ń ṣe kinní yẹn ni pé kékeré bá lè rí kinní yẹn ń pé bóyá ó tóbi àbó kéré ni, because I don't understand.
Ẹ kí n bá lè rí ni kẹ́pọ̀n bọ́ ẹ̀pọ̀n yẹn ṣe size ẹ̀pọ̀n yẹn kí n bá lè rí dáadáa ni.
Okay, alright, mo ti wà okay pẹ̀lú question ẹ ṣe.
Perry, ọmọ káwọn irú question tó béèrè yẹn, àwọn tó bá ń lo 3D glasses yẹn, tó kó bá kéré gan máa tóbi lójú wọn ni.
Ìbẹ̀lẹ̀ fẹ́ sọ́nsìn.
Ó kàn fẹ́ bàjẹ́ àgbà.
Perry oníjọ̀gbọ̀n ni Perry.
Can I speak? Can I speak, please?
Ó yẹ
Yes.
Ah.
pẹ́sikẹ́ ìjọyà sọ̀rọ̀.
Prince ti wọṣọ, Prince ti wọṣọ. Olúwa o,
Bàbá lọ wọṣọ.
Ẹ jọ̀ọ́,
wọ́n ti sáré wọṣọ pápápá.
Can I speak?
Ẹ jọ̀ọ́, can we mute, please? Thank you.
All right, I greet everyone. First, Lagata, whoever that want to do underground, let them do. All we need is result. Whoever that want to do above the ground, let them do. All we need is result. If underground is working for them, fine. If above the ground is working for them, fine. Let us not start pushing anyone to do underground or to do above the ground. Now, that is one. For as many that have been tagging me or that have been saying one thing or the other on other platform, our Petcage has changed. Oh, he has did I say I am in for one person or the other before? Whoever that have gone deep into this justice will want to remain neutral. And I'm a neutral person. 2-3 weeks ago, I was hard on Arifa. And that was why I had wanted Arifa to be here. I personally messaged him. I said, don't drag Yomi again. And I want him to confirm that if I did that or not. So if yesterday I decided to support him based on what is on ground, I don't think I owe anybody apology to do that. Because the time I went hard on him, everybody was hailing, yeah, Beke, yeah, yeah. Now, the table turns, still bear it. That is how neutral person is. I don't belong to any team, and I'm not ready to belong to any team. Some weeks ago, I was supporting new lawyer. We need a lawyer, and it's the basic. And many people will bear me witness on that platform. I asked some critical questions. This is me. I'm neutral. And I don't need to explain myself to anybody because no one is feeding me. Okay? So all this, I saw a lot of screenshots, what people were saying. Now then get the amount. Me, Abi Ashake, want to give me little law. I will go hard on anything I see that is not going well. I will go hard on that. And when I see that same person is doing well, I will still come and praise him. Now so me, they mean a UK weather. Today rain, tomorrow the sun shine. Next tomorrow, cold day. Now so now there I day now.
Abeg, make una no abuse UK o. Which one be that one?
I support nobody. So please let this get to the ear of everyone listening. And this is how it should be. There is no team anywhere. If I said it yesterday, if Wunmi herself say, I'm ready to give Mohbad justice and she's doing it, I'm seeing result. Omo, I go still support her.
100.
Make that one again still enter their ear.
100.
All I need is justice, nothing more. That boy is lying down there. So no one should come and say, ah, Peke, that's changed. Oh. Who tell you say I belong to anybody before? That I speak in your favor yesterday is because I see that you want it.
100.
And if I decide to go against you, it's because I see you are derailing. As simple as ABC. And I think this is what everyone should be doing. By doing this, you will put everyone on this or in forefront, you will put them on their toe to work well. But when you see something that is wrong, you keep back it because you belong to that team. Then you are getting it wrong. We've done this in the past. It did not take us anywhere.
Huh.
Josie scammed us and he left. And we are still doing same thing again.
Ah, I will not fall that victim again.
Permit me to say this. Your supporter need to be very careful. If not, in this last chance we have again, we will spoil it because I see us taking same step that Baba supporters took, and I see us taking that step again, and it's very wrong. Uh-uh. We should be wise now. We should learn now. Underground people, I don't know them, but I know of underground. I know about it, and I loud it on my platform more than four times that there are some people doing this work underground. Now results are coming out. I have been saying this. It is your result that will draw supporters to you. Let your result speak.
Show working.
And their result is coming out gradually. And now people are beginning to support, and some people are angry. For what now?
Yemeli, clear road.
Huh? You put money for anybody pocket. Are you feeding anybody? Do I owe you any explanation to speak on anybody's favor? I don't owe anybody explanation. So anybody that want to say pet cage is this, please go ahead and do that. Sure, I beg go. Nobody is a baby. Nobody is feeding anybody. So why do you want now want to feel boss on top of another person? On case that is public matter, anybody can decide to face whichever direction it pleases he or her. But facing your own direction should not mean you should be calling another person names. Uh-uh. Are we not seeing the flaws? We saw a lot of flaws and we just overlooked some and said, hey, we need this movement to just keep moving and let's see what we can still do to get results. But that does not now mean that people should not make themselves too important. Nobody is important to. Ẹ gbọ́ yẹ kẹ́ gbọ́ kórí everybody pé ẹ ṣé gan.
In just addition to what Beckett said, I'm of that philosophy because, to be honest, Amy, I've been through a lot of problem, even just being around people that you come for Baba, I come for you, and all of those things. This sister here, Amoti here, she would not have been in this platform. She dragged me here because she can see things outside what I cannot see then. And that's why I said that there is no permanent friend, there will not be permanent enemy. Ah, Omoti. Even when I first go to Mommy Phoenix platform, he said, ah, that one like I don't digest justice, you okay, kí ló ń ṣẹlẹ̀? She dragged me oh, from Karimo self. So, you know, she used to be on Karimo too. She dragged me. Ah, Omoti. I can't dey go dey find research. Say, who be this Omoti? You go still call on Olori Ebi. Ah, now only Adedoyin.
Lagata lọ mú £1,000 wá kí n fẹ́ picture.
I know, but don't worry. They don't even they don't send me a number.
Lọ mú £1,000 wá kí n fẹ́ picture ọmọ tí 1,000 pound.
I don't view I don't view her status. WhatsApp. I don't
You can't see her picture. Where will you see her picture?
they play. Make I post her.
Na only me sabi her o. Na only me sabi ọmọ tí.
Make I no Omoti, Omoti send request.
Only me.
If I show you your picture, If I show you your picture now, you go send me $1,000.
Ọmọ tí Ọmọ tí iṣẹ́ ẹ má gbé picture jáde, ẹ send ẹ̀ sí inbox mi, ẹ lè dá mọ̀ láyé.
You go send me. I go send down to Perry now, $1,000.
Ó yá.
Wait, wait, make Omoti agree.
Ọmọ tí ṣó yá.
I want to place that bet. Yeah.
Ẹ̀yin lè máa fún mi £1,000 yẹn o.
I know say she go send request come. Oh yeah, I want the 1,000 reach tonight.
Ẹ̀hẹ́n, ó yá, ọmọ tí ó yá.
Omoti, I get your picture of
Ọmọ
You don't see the
1,000.
tí
picture. How you see her?
No worry, 1,000.
How you see her?
ọmọ tí wait na Lagata, wait.
You talk.
1,000.
You
Omoti.
Lagata, wait.
talk now. How you see the Omoti?
No, Omoti say, ah, Omo, you dey hear backside.
Ah, ọmọ tí àṣebáyé ilẹ̀ rí àṣàyè le.
Omo, you dey see backside.
No, sis mi, ẹ
Ah.
Ah,
jẹ́ ká ṣe gba justice lọ, ẹ má worry.
àṣàyè le báyìí tí ẹ ti lọ ta picture yìí fún Lagata lẹ́yìn mi. Ah, kò dáa o. Ah.
So no, Perry, Omo, I just saw, I didn't understand what was going on. I just know that this was just coming and look, it's the thing in this justice for Mohbad. I look at people when they are dragging people and people want to. Yes, some people stood out for me as well when I was being dragged,
Ọlọ́run lẹ́yìn mo láyé àkàmọ́ra o. Ah, God.
Sister Perry, Sister Perry, ẹ má dá Lagata lóhùn.
right? But
Ẹ ti ṣe no, ah, kò sí wàhálà o.
See, like, no, you know you be my blood now.
Ẹ tẹ̀lé Lagata bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo ti dá dúró.
You know that, right?
Mo trust anybody mo báyìí at this point.
You know that, sis.
Mo trust anybody mo anybody.
no, Perry, Perry, she don't even.
See, Lagata, you know what is killing justice?
I was just doing my findings about her, that I know she lives in America, everything, even because the
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù,
I know.
drag was too much.
ẹ ní ọ̀nà ọmọ tí kẹ tó sọ̀rọ̀, ẹ jẹ́ kí Firefox sọ̀rọ̀ kó má dàbí pé ẹ̀dá dúró síbí báyìí.
No, Lagata, you know you were loyalist at some point too. You know that.
Ẹ jẹ́ kí Firefox sọ̀rọ̀, ẹ jọ.
Eh, but I was not loyal, blind loyal though.
Ẹ wo Firefox máa ń káàkiri káàkiri, ẹ jẹ́ kí àwa sọ̀rọ̀ jọ.
No, I just joined. I do
Firefox city,
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
not really understand the
Firefox,
Firefox máa ń rìn káàkiri.
reason why.
Okay.
Omo T.
Hold on, Omoti. Hold on, hold on, Omoti.
Ẹ ẹ just Lagata.
One second. Omoti, hold on. One second. One second. Mofoko there. Sorry, sorry.
Eh?
Why I can.
What?
Hold on, hold on, hold on.
Ah, ẹ fẹ́ fọkọ́ di kí lẹ mí.
What?
Hold on, sorry.
Irú ọ̀rọ̀ pálapàla wo ní ilé ẹ̀?
Say that. Don't say that.
Oh my God.
You've been on I don't stay on panel.
Hold on.
I don't stay on panel. So let me just talk and get out.
Hold on, Omoti, please. One second.
You know you can stay for so many times, for so many hours.
I don't know. This is my first time coming up like that. See, listen, hold on. It's because I heard Mr. Lagata, he called me in. And that was the reason why I came up. And I do not actually know what's going on. But perhaps maybe because of everything that's have been happening since.
Yeah, because I just address it today. So let Omoti quickly talk, and then we can just
Aha, so oh, okay. Okay.
Omoti, yeah.
You see, then you were very loyal, very loyal. You like the way you think now was totally different.
Oh
Yeah, but you was
You
really?
loyal too now at some point.
understand?
You was loyal too.
A round of applause for Lagata.
I was loyal, but at some point, èmi tètè jára mi. Tẹ́ bá notice, èmi máa ń tètè jára
Eh, oníkálukú jíjà yẹn ló yàtọ̀ ni. You see was loyal. I know, ah, you that you are supporting Baba Mohbad.
Èmi máa ń tètè jára mi. Tẹ́ bá rántí, èmi ni mo kọ́kọ́ já àwọn èèyàn oríṣiríṣi táwọn èèyàn wá ṣẹ̀ṣẹ̀ ń castigate ṣẹ́ mọ̀ ṣá.
Eh, yeah. Ẹ bọ̀ yín náà tún ẹ̀yin tí wàá lọ ẹ wá lọ bá Kàrímọ́. Ẹ ti lọ gún létí Kàrímọ́.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká sọ̀rọ̀ Kàrímọ́ yẹn lálẹ́ yìí.
Ṣẹ́rí ṣẹ́rí Lagata, ìgbà tọ́mọ tí lọ sọ́dọ̀ Kàrímọ́ ẹ̀, mo ní ah, mo ló kó parun rèé o.
Lagata, between me and you nígbà yẹn, see, let me tell you, Lagata, no, let me talk about Kàrímọ́.
Báwo drag yín gbà ẹ bọ́ bẹ́ẹ̀ máa ní nìkan
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lálẹ́ yìí, kan tó jẹ́ ká tẹ̀lé Kàrímọ́, ẹ jẹ́ ká sọ kó kúnná.
ẹ̀rọ ẹ má ṣàlàyé ẹ má explain.
Nígbà yẹn, ṣe ti gbàgbé pé Comfy máa ń wá sí ẹ ní sùúrù ní ẹ jẹ́
Ọmọ tí ẹ má explain.
Ẹ lè explain
sọ̀rọ̀ mi
Ẹ má
lálẹ́
nígbà ẹ̀yin lẹ sọ,
explain sẹ.
alẹ́ ẹ̀kọ́ lè máa explain o.
ẹ̀yin lẹ sọ̀rọ̀, mo máa sọ ìtì máa sọ ṣe bẹ́ẹ̀ mọ́.
Ah, ẹ lè
Irọ́ ló mo kàn sọ
Làgàtà,
explain lálẹ́ iṣẹ́
from the angle of love
Nígbà yẹn
Làgàtà, ò dẹ̀ play yọ̀ọ̀yọ̀ fún mi jọ, mo fẹ́ jò
ni.
nígbà yẹn
náà.
Mo ń bọ̀.
nígbà yẹn Comfy máa wá ń bully, ó máa wá ń bully Kàrímọ́ nígbà yẹn, bí ó tẹ̀ jẹ́ pé ọmọ náà ò lẹ́kọ̀ọ́.
Ìyá mo ń bọ̀.
A dẹ̀ ní kẹ́ kó ní sùúrù, kó jẹ́ kí wọ́n ní sùúrù. Ẹ ti gbàgbé ní platform olórí ẹbí ńgbà yẹn ni.
pé ká gba evidence.
Sì mẹ́nu pa.
Ẹ̀hẹ́, wípé ká gba evidence, ṣé mo yí ṣe ló wá dàbí pé wọ́n ń bully ẹ̀ ni.
Ẹ mọ̀ tí ẹ̀yin náà wà loyal, ẹ̀yin náà loyalist ẹ̀yin náà.
I wasn't loyal. Èmi ni mo wá kúrò lọ́dọ̀ Kàrímọ́, ó dàbí pé ẹ mọ̀ mí.
Gbogbo yẹn má
Èmi ni mo kọ́kọ́ kúrò
Ọmọ tí
mọ́ ṣe
lọ́dọ̀
ọmọ tí ẹ
Science
Kàrímọ́.
dúró ẹ dúró loyalist ọ̀dọ̀ tí
student tí ó gbàgbàkúgbà wọn gba wèrè lẹ́sìn.
Ìyọba, èmi ni mo kọ́kọ́ kúrò.
loyalist ọ̀dọ̀ tí abala méjì loyalist ọ̀dọ̀ tí abala méjì.
No,
Lagata o, Lagata o,
gbogbo yẹn má jò sí mọ́.
no, no.
Lagata, you got to a
Orí àti narrow.
Ṣé mo Lagata, ọjọ́ tí mo kúrò lọ́dọ̀ Kàrímọ́, ọjọ́ tó gbé àdúrà.
stage whereby
So I have somebody in that Falana's office, right? Ìgbà yẹn a lè sùn.
Rọ́ọ̀nù rọ́ọ̀nù pìtìpìtì ayé rọ́ọ̀nù.
Mo wá lọ ọjọ́ yẹn, ó ń bú Yọ̀mí, ó ń ṣe gba ẹ Yọ̀mí ò ní sùúrù, aṣáà ni kò ní sùúrù. Mi ì lè gbàgbé lọ́jọ́ ayé mi lọ́jọ́ yẹn mi ì jẹun, mi ì sùn.
Ṣé tí bá gbé record yẹn jáde fún yín sí iṣẹ́ máa fọ́?
Bí mo
Níjọ́ tẹ̀ ń sọ yìí.
Ó wà lọ́wọ́ mi ìsẹ́ ẹ̀ bí mo ṣe rányàn lọ.
Ẹ̀mí gan ẹ̀hẹ́ mo wà lórí
Make I
Wọ́n láwọn
platform.
tell you how I do 360 degree now.
Mo wà ń bẹ̀ jọ́ tẹ̀ ń sọ yìí.
Lagata, may I tell you how
Mo wà ń bẹ̀ jọ́ tẹ̀ ń sọ yìí.
Ọmọ tí run.
I take do 360 degree?
Mo ń record platform níjọ́ tẹ̀ ń sọ yìí.
Na me be the real 360. Àwọn 360 wọn tètè 360 èmi gangan ní
Bẹ́ẹ̀ lẹ́ sọ fún pé Kàrímọ́ ti tó, Kàrímọ́ dákẹ́, ó ti tó, má sọ̀rọ̀, tá ní calm down. Kò gbọ́. Ẹ bínú drop gọ̀nà bó drop yín jọ yẹn ni.
No, let me tell you. That means you didn't even know what happened. You didn't know what happened, Lagata.
Alàgàtà tí ń lọ wọ evidence yìí jáde ṣe rí sìn á ní ẹ má sọ̀rọ̀ ẹ́.
Let me tell you, ìgbà tí mo wá rányàn lọ, mo wá sọ fún pé mo máa rányàn lọ sí pàǹtì. Ìgbà tí mo wá rányàn lọ, iye ọba ẹja mi ò tẹ́ bá wà lórí platform mi. Tí mo wá sọ fún pé mo ti rányàn lọ, wọ́n ní àwọn family yẹn ni ò wá justice.
Yes, mo rántí.
Bí káàdì mọ́ minute yẹn ló ta mọ́ mi. Minute yẹn ìgbà yẹn ló sọ pé àwọn family yẹn gangan àwọn ló ń ti ẹ̀kan ní wọ́n jókòó lé justice, wọ́n jókòó lé justice. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ bí àwọn èèyàn ṣe gbà á lọ́wọ́ family yẹn, they were being sentimental.
Wọn ò jókòó lẹ́ni tì.
Bàbá yẹn ò lè, ó wá já wá lólè ni, ó wá ń dà wá lọ́pọlọ rú ni. Bá ṣe lé Josie ti sá lọ, òun gan ronú kò mọ pìtìpìtì tó fẹ́ débọ̀ òun mọ́ torí wọ́n ti
Àlọ́ ti sá
Gbà tó wá
gbàgbára lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ yìí.
lọ náà, ó ti sá lọ sẹ́ẹ̀.
ọmọ tí ọmọ tí gbà tó wá yá after tẹ kó mi ẹ
Ó ti sá lọ.
Pé Jòsí ti sá lọ sẹ́ẹ̀, kó padà wá mọ́.
ẹ wá disappear, ẹ disappear bí some bí ẹ disappear bí some weeks.
A month báyìí àárín nà. Jòsí ti sá lọ.
Lagata, Gigi, do you know?
Ẹ dá
See, let me tell you, Mohbad spirit is very, very strong.
ẹ dúró ẹ disappear fún 2 weeks abẹ́ disappear.
Kò sẹ́ni tó bá ja ogun Mohbad pẹ̀lú wait now, let
Ọmọ tí ṣe disappear abẹ́ disappear.
No, Làgàtà ọ̀ disappear, wọ́n lo àkáǹtì mi wọlé ni.
me talk now. Wait now.
Wọ́n disappear.
When I do see, let me tell you, ngbà tí mo gbọ́ òótọ́ ọ̀rọ̀, ngbà tí mo gbọ́ òótọ́ ọ̀rọ̀, right?
Tí kálẹ̀ ọmọ tí tún sáde.
Ni mo gbọ́ òótọ́ ọ̀rọ̀ ní pàǹtí. Ngbà yẹn sanity mi ìráyè ara mi. In fact, Ọlọ́run ló bá mi di iṣẹ́ mi mú lamẹ́ríkà nígbà yẹn. Ọlọ́run ló ń bá mi ṣe gbogbo ẹ̀.
Ẹ̀yin náà ti di lamẹ́ríkà lamẹ́ríkà.
And Mohbad was blessing me, you understand? Mohbad spirit bless me. Ẹni tó bá finú ja justice kan, ọwọ́ ayé ò lè mú onítọ̀hún.
Ajé confam.
Mi lè sùn, Làgàtà. Do you know what happened? I couldn't sleep. Ngbà tó wá ní family lẹ́ni ẹni tó dé tí mo dẹ̀ rán lọ kò kéré nínú ayé, Làgàtà. Ngbà tí wọ́n ní family yẹn ni wọ́n ní kí ni àdúrà, kí ni táwọn bá ti mi mọ black, ṣé black room lọ máa ń pè ní pàǹtí ni àbí kí ni mi ìdè bẹ́ẹ̀ rí. Wọ́n ní tán bá tì í, wọ́n bá ti àdúrà mọ́ bẹ́ẹ̀, á máa calculate bí kárí kárí.
Ah
Mo wá lọ jókòó, mo ní so bàbá yìí náà ń play wa ni. Mo kọ́kọ́ ṣe 360 degree, mo lọ sanity, mo lọ yọ gbogbo emotions mi kúrò. Ṣé ti gbàgbé tá a lè sùn nígbà kan ni, Làgàtà? Sẹ́yìn ẹ̀ mọ́ bójú yín ṣe rí nígbà kan ni?
Ah, Deni dọ́là because òru ni máa ń ṣe show American time báyìí ni máa ń ṣe show now American time.
Ẹ́ ẹ mọ bí everybody ṣe rí nítorí ẹ̀ tẹ́nibody bá fẹ́ downplay àwọn tó bẹ̀rẹ̀ justice, mo máa ń fi ṣan lé wọn lọ́rùn ni pé àwọn tó wà ní Nàìjíríà ń gbà kan, wọ́n máa ìmí máa yá owó data fi ra data ni just because of Mohbad.
Ọlọ́run.
Kò ń ṣe gbogbo èèyàn ló dáwọ́, ṣùgbọ́n effort tí everybody, èmi ò kí
Aha.
Nǹkan tí mò ń try láti sọ fún Làgàtà lẹ́ẹ̀kan nìyẹn.
ah no, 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 no. The fact pé táwa bá tọ́ bá ní ká dáwó àti sáré ṣe owó 100K, 200K, ìyá Ọlọ́run fún àwọn kan ní the power yẹn ni bẹ́ẹ̀ ló bí òní wàhálà tó ṣe.
Àwọn tá àwọn tá àwọn tá sanwó press first press conference ni máa kọ́kọ́ san ₦880,000 ni mo san, eight hundred and eighty thousand naira first press conference.
Ah, no, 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 no. Orí ẹ̀mí ìfẹ́ mi, èmi mo máa ń kanra ni o. Ó máa dàbí pé ọmọ tí ìgbónú ara níbo ló ti já wá?
Màá kọ́ tọ́ màá kọ́ wọnú àkáǹtì báyìí, màá kọ́ wẹ, màá kọ́ send owó ni.
Òun lè ṣe máa ń cause trouble kiri.
Ah, níbo ló nígbà yẹn, Lagata,
Ṣé rí ẹ Làgàtà, ṣé ẹ̀yin lẹ bà
Ọlọ́run ò ní jẹ́.
Sister Perry, ṣé ti gbàgbé ni?
ẹ̀yin lẹ bà bàbá yẹn jẹ́?
Ọlọ́run àwọn
Sister Perry, ṣé ti gbàgbé
Nígbà tẹ
ni àwọn ọlọ́ba jẹ Làgàtà náà
táwọn èèyàn bá ń ṣe submission?
ẹ sùúrù, ẹ ọmọ tí ẹ ní sùúrù, ṣé nígbà tẹ bẹ̀rẹ̀ kínní yìí?
admit now.
Ẹ̀yin náà kọ́ ni ìlú òṣì tẹ̀lé ẹ̀yin, ẹ má bí ẹ̀yin Èkìtì, ẹ̀yin kọ́ la bá ń bẹ̀.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, Làgàtà, Làgàtà, ní sùúrù, ní sùúrù. Ṣé nígbà tẹ bẹ̀rẹ̀ kínní yẹn, ó ní
Ọmọ Èkìtì kọ́ ni tọ́mọ Èkìtì kọ́ lẹ́yìn.
ní sùúrù, Làgàtà,
Ẹ tọ́mọ Èkìtì kọ́ lẹ́yìn.
Ọmọ Èkìtì ló wá fọ́ bàbá nífun pọ̀.
ní sùúrù, Làgàtà, Làgàtà, ní sùúrù.
Ṣé Èkìtì ló fọ́ bàbá nífun? Àbí bàbá
Torí gbà tẹ bẹ̀rẹ̀
Lagata,
fẹ́ lo
kínní yẹn,
bàbá ti ngbà yẹn when you
dáńdáwò fún wa?
ẹ jẹ́ kí mo fẹ́ sọ̀rọ̀ kan náà.
Lagata máa ń gbé alọ́ba sórí ni. If you come for baba, don't insult baba.
No, láíláí
Ẹ ní sùúrù jẹ́
Bí mo ṣe
láíláí, irọ́ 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 irọ́
ẹ jọ ẹ jọ fẹ́ sọ̀rọ̀ kan.
no, you were you like that man.
irọ́ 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 irọ́
You like
No, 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 ẹ Làgàtà
ọmọ tí ọmọ
Jọjọ.
ẹ ọmọ tí ẹ ní sùúrù, ṣe rí nǹkan tí Làgàtà ṣe ń gbà yẹn lélẹ̀.
tí I had never ever said that we come for Baba
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ṣe rí nǹkan tí ẹ ní
no, you know yours was
come for you.
sùúrù ọmọ tí
not like that.
Làgàtà ó kọ́mọ̀ lẹ́nu ẹ̀, ó
ẹ ní sùúrù náà, ṣe rí nǹkan tí
No,
kọ́mọ̀ lẹ́nu.
Làgàtà ṣe nígbà yẹn ni wípé Làgàtà ò fẹ́ jẹ́ kí ẹ máa gbọ́.
that please, irọ́ lẹ́ ń pa àgbẹ̀ ń parọ́.
Làgàtà, ẹ ní sùúrù, ṣe rí nǹkan tí Làgàtà ṣe nígbà yẹn? Most inú wa lè ṣe ẹ má ẹ̀ka wà sentimental ní pé a fẹ́ jẹ́ kí wọ́n máa drag bàbá yẹn into the mud, àwọn most especially àwọn tí mú mi nǹkan tí Làgàtà ṣe nígbà yẹn nìyẹn, but not knowing that pé bàbá gan ní game tiẹ̀ tó ń gbá lẹ́yìn.
Yeah, I stand for that. Yeah, mi ò ẹ̀ nà that one I agree. Ẹ̀ nà Ṣebí mi ò mọ̀ ní ìgbà tí mo dẹ̀ mọ̀, mo
Ẹ ti understand nǹkan tí mò ń sọ. Lagata náà ti
Jòsí ń ronú, kò tí mọ
ṣe kí ni
gba fault ẹ̀
pìtìpìtì tó máa
mo já padà ni.
now, everybody ti gba fault ẹ̀ níbí báyìí.
bá òun.
Gbogbo akọni saint, gbogbo wa ti ṣe mistake.
Ah, ìgbà tí mo mọ̀, mo já padà bọ̀ the prince. Ẹ wo, tẹ bá lọ gbé any video jáde ibi tí èmi ti ń sọ
Yeah, everybody ti ṣe mistake.
Èmi ò ọgbẹ́ mi ò kí n keep record.
pé you come for baba, I come for you.
Bá keep record mi orí social media ti
So Lagata o,
Bàbá mi ò ever sọ ẹ má, I will never
Kò kàn láì kan máa bú bàbá ni, kò sọ pé if you come for bàbá, kò kàn láì
Lagata,
say it. I know what I'm
kan máa bú bàbá ni.
so mo wá sá lọ, let me talk.
saying.
Wọn ìgbà tí mo wá sá lọ, mo wá lọ yọ gbogbo gìrìgìrì ayé mi, mo wá lọ yọ kúrò lórí ọ̀rọ̀ Mohbad.
Ẹ lọ ṣe ra padà.
Ìgbà tí wọ́n wá sọ̀rọ̀ mi kí n type o, màá wá dúró sójú window báyìí, màá kàn máa wò ó báyìí ni màá máa wò ó pé ah, a ní nígbà yẹn mi ń bá àwọn èèyàn sọ̀rọ̀, tó bá pè mí, màá pè yín padà, màá pè yín padà, mi ì
Ǹgbẹ́ kọ́ ni.
Ọlọ́run wàláì Ọlọ́run.
fẹ́ miss submission anybody. Mo wá lọ mú fóònù, mo wá lọ kó èmi tó jẹ́ pé fóònù ẹyọ kan ni mo ń lò for so many years níbí báyìí. Mo wá lọ mú fóònù, mo wá kójọ kójọ kójọ. My man was
Ẹ wá
Kí ló dé láì ṣe
asking me,
sí fake
blogger?
mi ì lè parọ́ fún yín, mo lọ, Ọlọ́run, mo lọ gba 20, mo lọ gba Samsung.
account tó pọ̀ gan. Àkáǹtì kan báyìí, Ṣadé, Ṣadé àbí kílẹ̀ ṣé Ṣadé ni àbí Shade?
Wá wa àwọn èèyàn mọ́ Ọlọ́run.
Samsung tí mo lọ gbà, picture nìkan ni mo máa fi ń yà torí Justice for Mohbad nìkan ni mo tún wá lọ mú Samsung mi, mo tún mú.
Ṣadé àbí Ṣadé àbí Shade ṣe àkáǹtì kan.
Only me, I was having three phones because of Justice for Mohbad. Mi lo àwọn phones yẹn o bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí o. Mo ṣẹ̀ṣẹ̀ charge ẹyọ kan, S24 Ultra yẹn, mo ṣẹ̀ṣẹ̀ charge ẹ̀ lẹ́ni toró ti kú, mi ló mọ́ ní gbogbo ìgbà yẹn. Ogun yẹn lè nígbà
Ah,
Abayọ abayọ tẹ fi ń kanra mọ́ anybody.
ogun yẹn lè
ah. Wàá máa wẹ̀ báyìí, wàá máa wẹ̀ báyìí, wàá hang fóònù ẹ sẹ́gbẹ̀ẹ́ bathroom báyìí, wàá máa gbọ́
ogun yẹn lè nígbà yẹn. Ẹ ti gbàgbé pé àwọn kan tó bá máa give submission gbà.
Eh,
nǹkan tó ń sọ.
Ọlọ́run ló fi iṣẹ́ mi tó fi jíǹkẹ́ mi, Ọlọ́run. If not, kò ń ṣe ìta sọ yìí, mi ìráyè fọ́kọ gan, mi ìráyè anything, màmá order ní pàpàpàpàpàpà. Ah, Ọlọ́run.
Ọ̀nà ó deep gan, man.
Josie, ah no, Mohbad ó gbúdọ̀ rí justice o.
I feel, you know what?
Mi ìfẹ́ mọ bó ṣe ṣe ó máa rí justice.
Ọmọ tí ọmọ tí, I feel your pain because ṣẹ́rí ní 2 weeks in September 16, 17 tí mi ò dá sọ́rọ̀ justice mọ́, for 2 weeks mo fi wà depressed.
Ah. Ah. Ah.
2 weeks mo dẹ̀ wá ń lé, mo kàn ń wò pé kí ló ń ṣe mí, kankan ò ṣẹlẹ̀, kò yéèyàn ẹ fẹ́ miss àní.
Ah.
Tẹ bá rí fóònù mi, mo ti lo at least 8 or 6 terabytes láti ìgbà tí justice ti bẹ̀rẹ̀. Mo kàn ń ra iCloud, ra iCloud, ra 2 bẹ̀rẹ̀ 2 terabyte, ra another 2 terabyte. Mo kàn ń screen record ni.
Ah.
Tẹ bá rí àwọn record yín gan tẹ ti ń drag record yẹn ó pọ̀ gan.
Ọ̀tá wa jìyà o. Ah, ẹni tó da justice tó da dúró tó báyìí, ẹlẹ́dàá gbogbo wa, orí tútù, orí gbígbẹ, ó máa dáa fún
Àmì àmì
Wọ́n máa
un.
àmì
Àmín, àmín,
fìyà jẹ láṣẹ
Ah, Mohbad, ó má sùn
àmín.
Èdùmàrè. Wọ́n ti ń jìyà ọmọ tí Mohbad don dey torture them.
o, ó gbúdọ̀ má dojú tì wá.
àmì.
Ah no, they messed up our mental health for
Ọlọ́run, they will not come outside and speak to us. Ọlọ́run.
Ah, ó ti pọ̀ jù mẹ́.
real. Wọ́n mess up mental health.
Ṣé rí ẹ dẹ̀ mọ nǹkan tó ṣe, ẹ mọ nǹkan tó ṣe táwọn èèyàn notice.
Àwọn ẹlòmíì máa ma give submission báyìí, wọ́n máa máa ké, wọ́n máa máa ké gidi ni.
Ṣé rí ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀ before
Ẹ wá ní kí n má sá lọ.
Ah, ṣé mi
the first 5 months.
Mo sá lọ o.
ò ké? Èmi náà ti ké lórí, mo ti ké lórí live rí náà, mo ti ké lórí
Orí orí bíríìjì ni mo ti ń wo gbogbo yín nígbà yẹn.
Ah, èmi ṣé rí màmá drive lọ́ngbà mi báyìí.
live rí náà.
Tí bá ti ń pè ẹ mẹ ọ tí bá ti mú wá ti ń gbọ́ program báyìí, àgbàlagbà má dé bù sẹ́kún nínú mọ́tò.
Ẹ mọye parking ticket téèyàn jẹ, speed limit téèyàn ẹ máa gbọ́ justice báyìí, wàá máa gbọ́ tó ń give submission, ó dẹ̀ ń ṣe 60 tó yẹ kó ti ṣe 50. Ó àìmọye ẹwà tó jóná, àìmọye ìrẹsì tó ti jóná, wàá ṣe bẹ̀ tó báyìí, ó ti gbàgbé láti fi iyọ̀
Èmi àló tiẹ̀ tó ṣe ìkan Làgàtà, mò ń gbé call mọ́ rárá.
Ó ṣe èmi náà náà.
sí.
Voice wọ́n fi voice note pa mí láti Nàìjíríà, mi ń gbé call.
Ó ṣe èmi náà. Àwọn àbúrò mi àwọn àbúrò mi máa máa pè mí báyìí,
No, èmi tí mo èmi tẹ èmi táwọn èèyàn
Tí
máa pè padà, máa pè padà.
máa ní mo máa gbọ́, èmi táwọn èèyàn máa sọ pé mo dájú, tó máa ní pé mo àwọn tó máa ní mo dájú pé mo máa ṣe
yín tiẹ̀ dà, ọmọ tí ṣe rí aspect pé distance from
Làgàtà.
fíìmù.
Ìgbà tó dójú ẹ̀, ọkọ mi ní ṣé kò ṣe pé kí ló ṣẹlẹ̀, because he's the type tó yẹ pé mo máa jókòó tì lórí aago.
friends and family. Ah, different from distance téèyàn give friends and family ńkọ́?
Ah no.
Wọ́n máa pè mí báyìí, mi ò ní gbágo mi. Ah, wò máa sọ àsọ̀rọ̀ later.
Ìsinyìí wo, I no really get that time ẹ̀ torí ẹ̀ téèyàn kan
Ẹ
Mo mẹ́yà àwọn èèyàn tí mi ò bá sọ̀rọ̀ tó yẹ pé nìkan èèyàn kàńdà fún téèyàn bá sọ̀rọ̀.
bá fẹ́ wá báyìí, ó máa ń bọ́ sí ìkanra ni.
University group mo ti kọ́kọ́ gbọ́ pọ́n drag mi lórí ọ̀rọ̀ owó bàbá Mohbad. University group mi ta ní group, wọ́n cut fídíò wọn látòrí Facebook. Ọ̀rẹ́ kan wá copy ẹ̀ síbẹ̀ pé, "Ah, is this same our own same Lagata?" Mo gbọ́.
Lagata, you don forget say shebi na we dey go follow ourselves now. You don forget wetin Wunmi team dey do that time. You don forget.
Ah,
Ah, ìsinyìí na Yomi team again.
I no fit forget o. So tí bá ń gbọ́ àwọn kan tó kàn sọ pé tí bá gbọ́ àwọn kan tó kàn sọ pé I know this case more than anybody, you just dey talk am
Wetin abeg make una go back o, una know wetin our eyes don see. Our eye don see shege banza.
Ṣé rí ó mọ nǹkan ṣẹlẹ̀ Làgàtà sórí ibi tí wọ́n ti Ibi tó ti bẹ̀rẹ̀ sí ń kó fún bàbá yẹn, mo ní ha, yín pípé ẹ ti pa justice.
because you wan get relevant. You case wo ló mọ̀? Irọ́, ẹ máa ẹ fi yẹn mẹ Prince torí ẹ̀yin ò dáwó tó ẹ láhùn lẹ̀ ṣe dáwó jọ.
Èmi ò dáwọ́ ọmọ
Ah,
The prince, the prince,
mélòó báyìí.
Lagata, wọ́n láwọn báwo.
the prince, prince,
Ní gbogbo ìgbà yẹn tó bá bá wa
Irọ́ ni, Prince ò láhùn, ó ṣeré ni.
ṣé ẹ remember òru
Ah, I spend over ₦1 million lórí justice
Lagata, you
ọjọ́ kan tí York
Mohbad.
know wetin the man take
Èmi ò ń pariwo ni nà, ṣé
tó ń ṣe show?
nail us? You know wetin the man
màá pariwo ni?
Prince, prince,
take nail us? You know then he
Prince, mo ń ṣeré ni, mo ń ṣeré.
ṣé ẹ rántí òru, ẹ rántí òru kan báyìí ẹ tí York tó ń ṣe show?
was looking so unkempt. He was looking very old.
Ṣé ẹ rántí òru yẹn tí wọ́n pe bàbá lórí fóònù tó ní, "Bàbá, bàbá, ó yẹ máa bọ̀ ní láìfẹ́ máa bọ̀"? Kínní náà wà ń bẹ, Ishaq, gbogbo wọn pọ̀ ń bẹ.
5 million ìjọ 5 million yẹn.
Ṣé ẹ rántí tó jù sí
Ìjọ
Ẹ mo mọ iye ẹjọ́ five million, mo mọjọ́ yẹn, mo mọjọ́ yẹn, mo mọjọ́ yẹn.
àkáǹtì bàbá báyìí? Yé, wọ́n ní, "Bàbá, ṣe ti rà láti ẹ má sọ o, ẹ má sọ, make una no say it outside o.
Lọ ẹ lọ ṣe láti five million lákàntì yẹn. Recent ní gbogbo yẹn, bàbá ẹ ìyá ọba recent gbogbo yẹn ṣì recent ṣẹ́rí recent
Bàbá, ṣe ti rí?" Bàbá náà mi rí bí olóńgó báyìí mi ti rí York ló pe bàbá tó
Ọjọ́ yẹn ni bàbá sọ pé ìyọba
gbogbo yẹn
ọjọ́ yẹn náà
o, ìyọba,
recent ṣì nìyẹn.
fi tọ́ bàbá lẹ́nu wò.
ọjọ́ yẹn ni bàbá sọ pé ẹ bá gbọ́, ọjọ́ yẹn ni bàbá sọ pé ẹ ọ̀hún pé èèyàn kan wá ń sọ pé òun fóun lòun pé òun ló kéré jù nínú àwọn tó ń fóun lówó. Ọjọ́ yẹn mo ní yé bàbá Mohbad, Arífà ló ń bá wí yẹn o. Bàbá yẹn very
Àwọn
Àwọn tó dẹ̀ dúró tì
ungrateful
recent event nìyẹn,
nígbà tó gún lé
element,
recent event,
tó fẹ́ lọ sun ilé ẹ̀ nìyẹn o.
very ungrateful.
Àwọn ló dúró tì o.
recent event nìyẹn náà.
Ṣé ti gbàgbé ni? Wọ́n máa ṣọ́ káàkiri.
Honestly, ah, man yẹn
Torí ẹ̀ mo ṣe máa ń fún Arífá
no.
Arífá ló dúró tọ́jọ́ jàgbàdo àbí ṣúná jẹ́ lé arífá ni o, lọ́jọ́ ogún lé arífá ni o.
ní pass nígbà yẹn. Gbogbo wọn ló dúró tì í tó yẹ pé wọ́n ń ṣọ́ kó má lọ sún mọ́lé nígbà yẹn.
Arífá yẹn ni ò mọ̀ ṣe lójú bàbá.
Ṣé ti gbàgbé ni? Ẹ́ mistake tá a ṣe pé a lọ ń gba lọ́ọ̀yà kó lọ wà in charge ni.
Epo àpò gbogbo èrè arífá yẹn ó máa bí jòsì.
Tó bá yẹ pé màá yẹn ò sí, òun gan forí jáwé kiri báyìí.
Ṣẹ́rí mistake tí àwọn public ṣe.
Ọlọ́run, mistake tá a ṣe ni Prince ti sọ owó ta ló ń kó fún bàbá yẹn wà láì.
Ṣẹ́rí ṣe owó yẹn ni nà sórí gbà yẹn gbà tó ti tọ́ bẹ̀rẹ̀ owó, mo ní yéé, mo náà ti bàjẹ́ sí ìjọba ti bàjẹ́, but voice mi kéré gan gbà yẹn.
What owó wo lọ kó fún bàbá?
The prince, kò kí ń ṣẹjọ́, kò kí ń ṣẹjọ́ ńgbà tó ní ẹ
Owó wo lẹ́mí pọ̀ kó fún bàbá? Kí lẹ́mí pọ̀ kó fún bàbá?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ
wo bó ṣe rí, ẹ wo bó ṣe
Inú àkáǹtì ẹ̀kọ́
Lẹ́mí pọ̀ kó fún
rí
lówó ń wọ̀ ní Làgàtà.
bàbá ni.
bí àlòkù ẹrù wèrè.
jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ iná, ẹ jẹ́
Ẹ ìgbà tó kọ́kọ́ dé,
Inú àkáǹtì ẹ̀kọ́ lówó ń wọ̀
kí n sọ̀rọ̀ iná,
ẹ rí bó ṣe rí bí ẹrù wèrè ni,
ni.
ẹ jẹ́ kí n sọ̀rọ̀ iná, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ iná, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹni sùúrù kẹ́ tó máa
torí rí jáǹtì, torí rí bí ẹrù wèrè.
And you know then people were crazy to look for what killed that boy
béèrè. Ẹni sùúrù ọmọ tí
Nǹkan tó
then.
ṣé rí, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, ṣé ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ ni pé ṣé rí ìgbà tá a bẹ̀rẹ̀ kínní, gbogbo wa ló ń wá true justice gbà yẹn.
ṣẹlẹ̀ gangan ni emotions na.
Ṣé nígbà tó wá wọ bẹ̀, bọ́n ṣe lọ recruit àwọn èèyàn kan wá nìyẹn.
Irọ́, ẹ kò ń ṣe owó láti àwọn tó wá justice of irọ́, I
Ọlọ́run.
Irọ́, owó yẹn ló change gbogbo perspective,
disagree with you. Owó kọ́ ló change anything.
Làgàtà, owó ni.
owó ló change gbogbo, ló
No, kò ń ṣe
Làgàtà, owó ni.
change motive àwọn èèyàn.
from this side.
Làgàtà, owó ni.
Bóyá wọn no, not from our side.
Owó ni. Tí ò bá sówó ń bẹ̀, tí
Làgàtà, owó ló change everything.
Not from our
ò bá sówó ń
Ah.
side.
bẹ̀, a máa rí true justice.
Not from our side. There's nothing bad.
Tí ò bá sówó ń bẹ̀, a máa rí true justice. Tí ò bá sówó,
There's nothing bad that
Ṣé mọ ẹni tó play mind game? Owó ni Làgàtà.
Làgàtà,
owó ni.
Ẹni tó
owó ni. Ah,
not from
play
ẹ má
us.
mind
Okay, Edro,
máa jẹ owó ló ba gbogbo
game yẹn,
no, Edro,
movement yìí jẹ́.
òun ni Josie.
mo agree, but not from us.
Josie played us, played mind game with us.
Then from who? No, from ẹ ní sùúrù ọmọ tí, from who?
Not from us. From the beginning, Baba was looking for justice now.
Mr.
Who
And we never said he
Lagata,
told you that?
wasn't looking for justice.
He wasn't.
Mr.
He just lied.
Lagata, Mr.
His emotions clouded him then.
Lagata, I won't lie.
No, no, no. Before it was.
No, Lagata, ẹ má ṣe mistake.
I won't lie to you.
Ah, sọ pé bàbá wá justice
He wasn't.
Uncle change, Uncle change along the line ni.
from the beginning. He was looking for justice from the beginning. But the moment we started giving him money, ló ti bà gbogbo nǹkan jẹ́.
Mr. Lagata. Ah, yes, even the Bible said
Tó ti wọnú àkáǹtì ẹ̀
See, let me tell you,
the
ló ti bà nǹkan jẹ́.
the man didn't know the world was going to stand up for Mohbad.
Bible said the even the Bible said that money is the root of all
Exactly.
So
evil.
And it's got it's
immediately,
For money is the root of all evil.
ọmọ tí ọmọ tí Firefox, jọ má bínú. And again, tẹ́ bá wo voice record, voice note tí Arifa play náà with what Baba said níbẹ̀ ń pé justice wo ń pé owó tó yẹ kó máa kó fún un, baba ti ó ti plan ara ẹ̀ from the
ó ti plan ẹ̀,
Eh, but that was in December now.
beginning.
ti plan ẹ̀.
Òun náà mo sọ, ó ti ṣé kò ti plan ara ẹ̀ ni?
Wọ́n ti fún lówó ní gbogbo ìgbà yẹn, ẹ ti gbàgbé ni.
No, wait, that was that was that was in December now.
But before that time, Làgàtà, wọ́n ti ń fún bàbá lówó náà.
Yeah. Àwọn ti fún lówó nígbà yẹn náà.
Wọ́n ti ń dáwó fún un, àwọn kan náà ti ń pa àwọn kan lẹ́yìn pé bàbá ò lówó láti fi lọ sí radio
January ṣàlàwà file tax tá bẹ̀rẹ̀ GoFundMe.
Ẹ jọ̀ọ́, ta ni
station.
Eh?
ní period yẹn, ta ni ò ní tẹ́wó?
Làgàtà.
Everybody know that's what I'm saying.
Ní period yẹn, tọ́ ni pé ẹni sùúrù náà.
Làgàtà, àwọn kan Làgàtà.
Even I put it
Ẹ má yẹ ká wà sentimental, right? Let us be let us be
We are not, we are
I put it I
factual.
Do you know one thing that can actually piss everyone, that can piss you the most in life? The thing that can piss you, that can piss you off the most in life. Do you know it? When you feel cheated. When someone you entrusted them with something that they should do it, you give them everything, you tools, everything to go and do it. Then later you realize that they are doing nothing.
So Fire Force,
Exactly.
Despite the fact that there's
that's why some of us, the like me, that's why I'm so paranoid.
it.
I fight us. I didn't know when I put that money because I was looking for what killed Mohbad.
Ọmọ tí sister mi, sister mi, ẹ ní
Èmi ò bá yín fowó sí GoFundMe o, mi ò lè bá yín fowó
Yes,
sùúrù, sister mi o,
sí Access Bank o.
yeah.
Èmi ò fún because èmi mọ̀ pé nǹkan
sister mi, ṣé mọ nǹkan tó tún wá ṣẹlẹ̀ ni wípé ṣé bàbá yẹn bó ṣe
Mo file tax báyìí mi tí
tó máa ṣẹlẹ̀ ní mi ò fowó sáwọn
ẹ máa
ẹ̀wọ̀ pẹ̀
yẹn.
gbọ́, sister mi, ọmọ tí ẹ máa gbọ́, ṣé wá rí nǹkan tó tún wá ṣẹlẹ̀ ni wípé bàbá ti ń rí bówó yẹn ṣe ń wọlé níbi ìgbà míì báyìí wọ́n máa pe àwa gan nígbà míì pé à, bàbá fẹ́ lọ radio station lówó, àwa náà máa tún sáré lọ sí group, ó yá àyànfẹ́, ó yá ọmọ kíní kan kíní kan.
méjì mo tẹ̀wó straight ni. Àwọn olùsù. Yes. Sister Very, ẹ̀yin lẹ máa ń ṣe treasurer ń gbà yẹn lọ́dọ̀ olórí ẹbí.
Ọlọ́run, èmi ni treasurer ń gbà yẹn làwọn máa gbọ́ fún bàbá lálẹ́ kò tiẹ̀ ní dáa fún yín bí ṣe tí wọ́n ń bá yín sọ̀rọ̀, kò ní dáa fún yín bàbá Mohbad abẹ́ ìyá wèrè gan ni.
Ẹ̀yin àtayọ̀fẹ́. Ah, ọmọ. Ah, a
Ọlọ́run,
Imagine kan káwọn èèyàn máa raise 10 million naira lálẹ́ ọjọ́ kan.
máa lẹ́gùn. Ẹ máa gbégbá nígbà yẹn. Ó yá now, let's do
I'm telling you.
Lálẹ́ ọjọ́ kan, àwọn á dẹ̀ raise 10 million naira lálẹ́ ọjọ́ kan.
it. Let's do it. Ah, oh no.
Màmá á máa sọ, á máa sọ pé if you come for bàbá, if you come for
Màá kọ́ máa wò yín báyìí ni, màá máa wò. Èmi ń ná
Mohbad
bàbá,
owó o, kí pé mi ò náwó o.
má sùn mọ́ o.
ẹ̀yin lẹ̀ ní bàbá ńlẹ̀ náà.
Ẹ máa gbọ́ kí pé mi ò náwó,
Má sùn o.
So
but èmi ò ná bẹ́yìn
It's
now you can
ṣe ń ná yẹn.
so painful.
understand that now you guys can see it.
Èmi ò ná bẹ́yìn ṣe ń ná yẹn.
You guys can
Èmi ò ná bẹ́yìn ṣe ń ná yẹn.
So that's why when some of us
understand it automatically.
Owó yẹn ló worí
He got
shouting and fighting,
bàbá yẹn, owó ló worí bàbá, owó ló worí bàbá yẹn, owó yẹn ni.
distracted. He got distracted. He got distracted at that point. Oh, they were distracted.
Ṣé nígbà táwọn èèyàn wá gbọ̀n pé bàbá yẹn, ẹ máa gbọ́ ẹni pastors, bàbá táwọn èèyàn wá rí mọ̀ pé ó like owó, wọ́n bẹ̀ sí lọ́n fowó bàjẹ́.
He realized that okay.
Wọ́n bẹ̀ sí lọ́n fowó bàjẹ́. Owó yẹn náà wá fi twist everything around.
Exactly, Prince, you are right.
Wọ́n sọ pé ah, wọ́n ti mọ̀ pé máa like owó, owó yẹn wá kó sí. Wọ́n bẹ̀ sí
Làgàtà mute jàre kẹjà gbọ́ Prince.
no, ṣé tí wàá mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n tún wá ń gbé gẹ̀gẹ́ mọ̀ á ti wá kẹ́ jù òun ló lose ọmọ, òun ló lose ọmọ.
Ẹ má sọ pé wọ́n ń gbé gẹ̀gẹ̀ gbogbo wa ẹ ọmọ tí ọmọ tí ọmọ tí no, ẹ má sọ pé wọ́n gbé gẹ̀gẹ̀, gbogbo wa gbé gẹ̀gẹ̀, gbogbo wa ní.
Tó bá yẹ pé a ti gbá wọlẹ̀ bá ṣe gbá wọlẹ̀ yìí kò ní rẹ́nu sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni o, ah, ìgbà yẹn ìmọ̀ ní àbáwo lèèyàn ṣe máa jìyà fún ọmọ tí ò wà ní jèrè ọmọ yẹn dẹ̀. Ah, I was so, ah, no, no, ẹlẹ́dàá mi máa dáa fún ẹ ojo sí o, ẹlẹ́dàá mi máa dáa fún ẹ.
Èmi náà wà emotional about him. Mo wà emotional about him initially. But later, but mi ju 5 months lọ tí mo fi wà emotional about him, 5 months ni. After 5 months, mo ṣe àwọn kankan underground. Nígbà tí mo ṣe gbogbo ní underground tí mo rí bó ṣe rí, mo ní ah, èmi kẹ̀, èmi ọmọ tí mo já, tí mo wà ní street wọ̀wọ́ àwọ̀, èmi lọ́wọ́ agbé múngò. Àtìgbà mo kọ̀ọ̀rọ̀ adó, mo adó sórí fence ní ìgbà làwọn ìgbà náà sọ mí di anti-justice. Mo ní ọ̀dẹ̀ níyìn ẹ̀ mọ̀ tó mọ anti-justice.
Ọlọ́run, the prince àyànfẹ́ l'accountant mi ń gbà yẹn tí wọ́n bá ti
Bẹ́ẹ̀ ni o,
Àmọ́ mọ́ gbogbo ẹ̀.
fẹ́ dáwọ́ báyìí máa ní àyànfẹ́ yọ́yá, àyànfẹ́ á ní à Perry ó máa náwó tán, máa ní ṣówó ẹ̀ ní.
Mr. Perry àti Àyànfẹ́. Ah.
Ọlọ́run, ọdún ìyá jẹ́ wá ní justice yìí ọ̀nà
No, ó jẹ́
Bẹ́ẹ̀ ni o,
ẹlẹ́dàá wa dà Ọlọ́run.
kí èèyàn gbọ́n ni nà, ó máa jẹ́ kí èèyàn gbọ́n ni, ó jẹ́ kí èèyàn gbọ́n ni, ó jẹ́ kí èèyàn gbọ́n ni.
Ọlọ́run.
Torí ẹ̀ táwa kan bá ń sọ̀rọ̀ pẹ̀lú kanra irú prince sí yìí gbogbo ọ̀dọ̀ bọ̀dá iye àti tẹ́ni, ah, ọmọ tí ìjọ má ṣe pé, má ṣe pé ó tó ká máa gbé wọn ṣépè torí ojú ti rí, ojú ti rí.
Oh, fine.
Ẹ pé kọ́ ló máa resolve ọ̀rọ̀.
Ah, no, and ẹ lọ bá àwọn Fire Force.
You see,
I know you are among
go ahead, go ahead, go ahead. I'm listening to you. I'm listening to you. Go ahead.
you Yomi wings. We can't be fighting Mimi wings justice for Mohbad.
Yes, I did oh, yes.
So please,
Omoti, that's what I'm here to correct, and I want you to understand.
okay, please, you people are now, you have divided, you guys have divided justice for us.
And hold on, no, nobody is divided.
Ọmọ
Ṣùgbọ́n tá a bá máa
No, we are not
tí no, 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 ọmọ
lé yín, a máa lé yín
divided.
tí kò rí bẹ́ẹ̀ yẹn, ọmọ tí
Don't get it.
pa ni kò sẹ́ni tó máa
kò rí bẹ́ẹ̀ yẹn,
Don't get it.
ń win ní ti Mohbad.
Don't
Ọmọ
ọmọ tí kò
get it wrong. See,
tí a ní ẹ mọ ó yẹ ní sùn, ẹ lọ mú mi, ó yẹ ó ti àti bá ti bomi tí ẹ
rí bẹ́ẹ̀ yẹn, ọmọ tí kò rí bẹ́ẹ̀ yẹn.
don't get it wrong.
Okay, ẹ jẹ́ ń bọ́lẹ̀ kí n wà ní comment
lọ mú mi. Ẹ má bọ́ lẹ́ẹ̀kan lọ
See, oh no, no,
section.
mú mi ni.
no. You don't need to go, Omoti.
Má bọ́lẹ̀, but ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ yẹn.
Hold on.
Ẹ mú mi, ẹ mú mi, ẹhẹn, ó yẹ já mute, ẹ jẹ́ gbọ́ Firefox, ó yẹ gbọ́.
I want you to listen to me. One second. One second. See now, do not see. A lot of people are blaming Mr. Yomi. They will say, ah, Yomi, ah, this, yes, fine. A lot of people love him. And some people are actually against him right now. Why? Why are they against him? They're against him just because they think maybe perhaps he's disrespecting them and this and that. But we are losing, we are not looking at the other side of the coin. What's on the other side of the coin? The way they call him out, the way they abuse him, you see, if I'm the one, I'll put myself in his shoes. I won't lie to you. I will be out of this case already.
Firefox, let me interject you there.
I'm going to drop it, and I'm going to make
Fire Force, someone
Firefox, let me
I'll give
you don't abuse us.
interject you there. Hold on, ẹ jọ̀ọ́, Sister Leo, Sister Leo, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Firefox, jẹ́ kí n interject ẹ níbi bẹ̀ yẹn.
I'll give you example.
I will give you examples.
Èèyàn wo ni wọn Firefox, jọ dúró, jọ má Èèyàn wo ni wọn ò tí call out nínú justice yìí tí wọn ò lè call out Yomi?
Oh, okay.
No, just mention that one person tí wọn ò tí drag nínú justice yìí.
Answer that. Do you want me to answer that? Do you not want me to answer that?
Even me tó jẹ́ pé mo ò gbà tí mo ò gbà forefront gan sef, wọ́n ti drag mi rí.
Mr. Yomi's case is different.
How?
I will tell you
What make it different? No,
How is that different?
I will tell you the reason.
what make it different?
I will tell you. Hold on.
Celebrity?
Ọ̀rọ̀ Yomi
With
No, now, no, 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 no.
ìkanra ló sí. Let me tell you,
hold on, hold
Ẹ
transfer of
on.
jọ̀ọ́, hold on.
aggression
With due respect, with
No,
ó wà
due respect, please.
no.
lára nǹkan tí wọ́n fi
Firefox, if that is what you
Listen, listen,
mọ́ Yomi.
want to say, you don't have a
listen to the way I
Tí Yomi
point there.
see it.
ò bá dẹ̀ ní sùúrù.
Everybody have been dragged
Listen to the hold on.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká hold on, hold on, because there's a reason why I called Firefox.
Listen to the way I see it. The way I see it.
I invited him personally. I called him like to come up. There's a reason why. So ẹ jẹ́ ká sọ lẹ́yọ kọ̀ọ̀kan, please. Ẹ jọ̀ọ́, please, so that you can moderate it.
This is the reason why this is how I see it. This is how I see it. I'm not trying to, like, I know everyone is mad at this moment. Everybody is angry. We are all angry, including me. We are all mad at what is going on right now. But you see, despite the fact that we are all mad at everything going on right now, we still have only one person, Yomi Fabiyi, that we can actually to see. The reason why we can do all these things is because we can ask him questions. We can tell him that, Mr. Yomi, what is going on there? What is this? What is that? And he will come out. He will tell us something. Now, look at VDM. VDM came, he showed us group chat. People thought that we are already on the right track, only for it to be a Sakamanje. And VDM just left everything and just, he said that this will be the last time I'll talk about this thing. And he left. Who is questioning VDM? But do you know the reason why we are able to question Mr. Yomi? The reason why we are able to question him is that because our penny, our cent, those little, little cents, and the ones that we can, because some people will not even send money to their relatives at home, but we will still find a way that we still be like, ah, this is just Mumbai, we must do something. People will contribute money, only for some group of people to gather themselves up somewhere and be calling him something and this and that. And I call the see, I will not lie to you guys. I will tell you the truth because it's like you people, I heard you when you said that we do not talk to him. No, that is not right.
because the reason why they are coming from because it's throwing shade. Oh no, throw salt fáwọn èèyàn mi.
Oh, hold on, Perry, Madam Perry, hold on.
He was throwing salt to people.
Let me oh, hold on. You understand me? Let me just drop this thing. Yeah, you understand. Then you can react. Now, people think that maybe Mr. Yomi, that people are not talking to him. Mr. Yomi is somebody that listens when you talk to him.
I disagree.
But the well, you
I disagree.
Listen, Firefox,
can, but let me drop this.
I disagree.
Let me drop this.
Yeah.
Yes, Omo T permits me to drop this, please.
Firefox, Yomi ò listen.
Lagata, please. Then you can now, because I'll give you a reason why I said he does listen, and because when, for instance, what happened today? I was only passing on the street of TikTok. I was just going up, going around. Then I just entered this sister, this very good sister, Sister Tenny. I entered a platform, and then I didn't even understand what was happening. In the first, I couldn't even figure it out. Then later I realized that some people came and they were like, so I may block them and this and that. I was like, ah, how could this be? What is going on? Because these are our people. Because this is not about a faction that some are for Yomi, some are for. I believe that we are all together, and that is it. And that is how it is. Tó bá yàtọ̀ náà kọ́ mi, kọ́nà kó ṣèdájọ́. That's the way I see all of us. We are all together, including you.
Ọ̀gá, sorry, mo ti fẹ́ sùn. Ẹ mo fẹ́ sáré sọ nǹkan kan Firefox kí n tó lọ. Jọ̀ọ́ má bínú. Mo fẹ́ sùn Lagata.
Okay, go ahead.
Now, when they were saying something about blocking people and all that, I said something on Sister Tenny's platform that he might not be the one blocking them. Maybe some of his dogs. I said that. But when Yomi came out, Yomi made mention of something. He said, nígbà tí ẹnìkan sọ pé ah, unblock so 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 person, I was on his live. Come wá unblock wọn, come wá ṣe kinní kan, come out throw shade and all that. That means the way they were blocking people, he knew about it. They even block Onile. They block Mommy Jokem.
Even me, I was blocked now.
Sister Penny.
Mr. Perry, olóbùkún, ọmọ òfò kí bọ́ọ̀sì
Ah, no, let's make it make let's not
Irọ́, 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 mama tí
eléyìí
no, sister
ọmọ tí ẹ má irọ́ ẹ má
a máa
Enisu, let's make it make sense
ṣe pé please.
mute mi lọ́dọ̀ bọ̀dá láti
here. You cannot tell me ẹni
Ọmọ tí
ọmọ òfò ọmọ
sùúrù,
ẹ lọ dó comment
àdánù.
Ọmọ
section.
ẹni sùúrù, ẹ jẹ́ kí n sọ kankan.
tí
Ẹ má bínú, you cannot
Òkèlè everybody now,
Ọmọ tí
tell me
come on now.
ẹ lọ dó comment section.
ẹni sùúrù, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ẹ ti pẹ́ jù lókè,
Ẹ relax now.
Ẹ lè sọ fún ẹni sùúrù, ẹ jẹ́
ọmọ tí ẹ ti pẹ́ jù lókè.
Lagata,
kí n sọ̀rọ̀, mo mọ̀, ẹ jẹ́ kí n
Ní ìpẹ́jù ní bọ̀dá, ẹ má
Lagata,
sọ̀rọ̀.
ṣòjòrò o.
Ẹ
Ẹ ti
Ọmọ tí,
jọ̀ọ́, ẹ
pẹ́ jù
Ẹ má
jẹ́ kí n
please, I
lókè, ọmọ tí
sọ̀rọ̀.
ọlọmọ
want to speak
Ẹ
náà ti
with
jẹ́ kí n
jápa.
ẹ lọ wá
everyone.
sọ̀rọ̀.
comment section, ọmọ tí.
Ọmọ òṣì ibi tí
Ẹ
Ẹni sùúrù, ẹ
bá ti
dúró,
jẹ́ kí n sọ̀rọ̀ náà.
rí màmá
Ọmọ
never
fò yẹn.
Oh
tí ẹ lọ dúró comment
again
my God, ẹ má kí n gbàgbé thoughts mi.
section.
insult
Ah.
Sákìbẹ̀rì tó máa ń pe
anybody.
Kí n
màmá màmá, ó máa ń
Ọmọ
drag èèyàn mi láìka
bẹ̀rù níbí báyìí.
tí, calm down. Ẹ jẹ́
báwa yìí.
Ẹ lọ
Ọmọ tí,
kí n sọ̀rọ̀, mo máa gbàgbé thoughts mi.
ẹ fi ọmọ tí
ọmọ tí,
Ẹ jẹ́ kí n
àwọn tí náà wọ́n
never again
sọ̀rọ̀.
ń pẹ́ lókè.
Even ẹni sùúrù,
insult King
Wọ́n ń pẹ́ lókè.
ẹni sùúrù, Prince.
Boss again.
Prince, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Even ẹni sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, Prince.
Please, I beg all of you, never again insult anybody again.
Even when Prince, Prince, ẹ má kún òun agogo mi lẹ́nu, ẹ jọ̀ọ́. At this point, ẹ má kún òun agogo mi lẹ́nu. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. When it comes to Yomi, you people will not allow people to talk.
Ṣá gbogbo ẹ̀yọ́ mi àbá gbogbo
Ọ̀rọ̀ Yomi kọ́, ẹ má ṣépè fẹ́nibody, ẹ má ṣépè.
When it comes to Yomi, you will not allow people to talk. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà. Tó bá ti dọ̀rọ̀ Yomi, ẹ máa ní ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé òun ló kó gbogbo àjọ síbí báyìí ni?
Mi ò ní kẹ́ ẹ má sọ̀rọ̀, àní ẹ má ṣépè.
Ah, ta ló ṣépè nísìn?
Perry,
Èpè ní àfẹ́.
Ṣé mo ṣépè ni?
Perry, Perry, is it that do you think
Ẹ ṣé mo ti ṣépè nísìn ni?
Not you, not you, not you.
is such a do you think he's such a nasty person?
No, Perry.
Do
Sister Perry, ẹ̀yin kọ́
Ẹ bọ̀ wait now.
you think he's such a
lẹ ṣépè, kì í
Ẹ
nasty person?
ṣẹ̀yin lẹ ṣépè, Sister Perry.
ní sùúrù, mo ò ṣépè. Ẹ ní
Prince,
Kì
sùúrù, mo ò ṣépè. I'm
ẹyin
í ṣẹ̀yin lẹ ṣépè, Sister
just giving my submission.
ọmọ tí ti wà ní
Please let me talk.
Perry, not you.
comment section, ẹ má worry. Let's move on. We are not nobody should curse anybody.
Mama tí àbí BBC àbí kí ló ń pè òun ló ń ṣépè. Kí ló kan lady tó ṣépè fún sí?
Ẹ jẹ́ kí n sọ, mo ò ṣépè níbí báyìí náà. I was just saying my own.
Kí ló ṣe lady yẹn? Kì í ṣẹ̀yin lẹ ṣépè. Sister Perry, not you. But kí ló kan lady tó pé tó ṣépè sí?
Mr. Arike, ó ti tó now.
Kó dà náà.
I ti sort ẹ̀, it's okay.
Àríkẹ́, it's okay now. It's okay. Àwọn ò bínú.
So Lagata bí ṣe ń sọ lọ. So nígbà tí mo wá dé platform yẹn, mo ń listen sí nǹkan tó sọ pé for you to block Mommy Lighton, Mommy Jokem, Onílé, Supreme, Crunchy Queen. Okay, now let's come to like let's look at it from this angle. Like, you guys have been together before. You have worked with these people before. The question we should be asking ourselves is what transpired between you people tó fi dín pé ẹjọ́ ṣe pọ̀ mọ́. We are not asking that question. But tó bá ti sọ̀rọ̀ báyìí, Yomi, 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 Yomi. I'm not castigating Yomi here. Mo like Yomi rí tẹ́lẹ̀. They drag me because ẹni sùúrù, Firefox, ní sùúrù.
Okay.
They drag me because of Yomi. Have you forgotten? They drag me and Ayanfe because of Yomi then. But even nígbà tí Yomi tún jáde tó ń ṣe nǹkan tó dà, mo ní, and it's really making sense now. Tí yóò bá dẹ̀ tún make sense, mo jẹ́ ká sọ fún. But the problem Yomi is having today is you people that are following him. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Yomi gangan ni problem Yomi. Let me tell you, let me say this now. Ẹ̀yin gangan ni problem ẹ̀, because even when olórí ẹbí ask a question pé okay, kí ni presidential tẹ̀ ń sọ yìí gan ọ̀sẹ̀ ìgbà kan àwọn kan, ah, kí ni kan, Yomi went to his platform, he was throwing shade on olórí ẹbí, even if he didn't mention name.
Ẹ bọ̀ tó send ṣùgbọ́n send ẹ̀ sí ṣùgbọ́n send
Yes, he was throwing
Ah,
account ẹ̀
shade, which is not nice. And you people that are following
ah,
No, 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 no,
olórí ẹbí, tẹ̀ ń jókòó
ah,
Perry.
sọ́dọ̀ olórí ẹbí, yes,
ah,
Ṣùgbọ́n send ẹ̀ sí
excuse
no, ah,
ṣé kò send ẹ̀ sí
me, excuse me, even those people that are sitting
Perry,
ó send ẹ̀ sí lórí ẹbí náà.
with olórí ẹbí, they were there.
ah,
So wọn sí bẹ́ẹ̀ dẹ́dẹ́ máa ṣe bí nǹkan dẹ̀ ní gbogbo wa.
Fire Force, Fire Force, Fire Force, Fire Force, Fire Force.
Tó bá ti sọ̀rọ̀ kan tí ò bá yọ̀ mí lára a máa lọ sórí platform, a máa lọ throw shade sáwọn.
Do
yeah, Lagata,
Kò dáa náà.
you want to deny that?
I'm here.
You can't deny it. A lot of people knew about it.
Hold on, Perry, Perry, hold on. Cherry, any mistake that man ṣe, ṣé kí n drop everybody, came and Fire Force wà lókè.
He, do
Shall I do that? Let us try and correct.
It's fine.
No, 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 don't do, no, don't do that.
Brother interject. Ẹ má sọ̀rọ̀ interject.
See,
Let's try. Hold on, hold on, Firefox. Let's try and have a very peaceful conversation, right? Nobody is above mistakes and nobody is above correction. There is nobody that is an island of knowledge. And this is a public whatever. You understand? Firefox, what Perry just said now, I was on that live show. I was on his live show when he was responding to Lorebi. Do you want to agree that Yomi do throw subs to people when things
well,
are you aware?
this will be my answer.
Are you aware of it or not?
I'm not even aware of what you're talking about, but the Mr.
Firefox, Firefox,
Yomi that I know, eh?
Okay, okay.
Lagata, Lagata, hold on.
Hold on, hold on.
Firefox, Firefox, no, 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 hold on, hold on, hold on.
Please, please, hold on, please. Please hold on. Prince, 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 hold no, you have to hold on, Prince.
No, mo fẹ́ sọ fún Firefox ní hold on.
Please, sorry. Mark no verse, Baba. Firefox said that he's not aware of Yomi throwing sub to other people.
Lẹ́tà yìí pọ̀ wọ Ọlọ́run àánú.
Ẹ jẹ́ wọ jacket. Right. Prince, do you think Yomi throws sub to people?
Baba, it happened, but Ẹ ṣáà jẹ́ ká gbàgbé ẹ̀.
Of course, I'm a no.
Ẹ jẹ́ ká create peace.
Look, look.
It's happened. It threw some at Olori Ebi. Is that what you are saying, Prince?
Exactly, he did.
When was that?
Fire Force.
Fire Force.
Ní ọjọ́ ẹni sùúrù, ẹ jẹ́ kí n rán wọn létí ní Àgàtà. Ní ọjọ́ tí olórí ń béèrè olórí ẹbí ń béèrè lọ́wọ́ wọn wípé ókè kí ni lẹ́tà tẹ́ sọ pé ẹ kọ sí President Bola Ahmed Tinubu yìí, ókè ah, báwo ni gbá kan àwo kan.
Perry, Perry, ó dàbí tone ẹ̀.
He got angry and he left and he went to his platform to start throwing shade at olórí ẹbí.
Almost three, almost 3 days. That Fire Force, he was on that live show.
Even if he didn't mention, we knew he was talking to olórí ẹbí.
Anyway, let's Perry, hold on.
But mo fẹ́ bèrè question kan. Làgàtà, jẹ́ kí n bèrè question kan. Ìgbà tó wá No, question, no, lórí kan tẹ́ ẹ̀ sọ yìí náà ni.
No, Prince, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù náà, ẹ jọ̀ọ́, please.
Ìgbà tó wá ìgbà No, ní sùúrù, jẹ́ kí n sọ̀rọ̀ kan.
No, Prince, I want to ask you, Prince, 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 tá bá wà ní panel, Prince,
Ìgbà tó kọ lẹ́tà yẹn fún wọn, ṣé everybody correct situation yẹn?
ẹ̀gbọ́n mi lẹ jẹ́, tá bá wà ní panel, tá bá ti ń sọ̀rọ̀, tí ó sì bá ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ yẹ ká máa try ká máa, you understand?
Yes.
Ó máa ní reason because àwọn àgbà blogger tí wọ́n ti ń cut, so tí host bá moderate platform ẹ jọ̀ọ́, ẹ ká máa respect reason for that. Ẹ ti understand, ẹ̀gbọ́n, ẹ má bínú. So, Prince, do you think Yomi do throw subs to people?
Are you referring to my own Prince?
No, that Prince, that Prince, that Prince,
Okay, okay.
D Baba.
But sometimes, but to me, táwọn èèyàn bá ti wá get the truth, òótọ́ nǹkan tó fi ń throw sub yẹn.
No. We're not talking about the truth.
Àwọn
We're just saying subs. Like, does it shade people?
Yeah, sure na, normal na.
Uh-huh. Okay.
Èmi náà lè throw sub, èmi gan máa ń throw sub.
All right.
Àbí màá mọ̀ bẹ́ẹ̀ ọkàn máa báwọn èèyàn máa ń káṣe, èmi gan máa ń throw ẹ̀ nígbà mi.
Uh-huh. Okay. Okay. Agreed now, right? Fine.
Everybody don't throw, èmi gan throw nígbà mi.
Uh-huh. Gbogbo wa là ń throw sub. Okay. But Firefox said, uh-huh.
Ìwọ gan máa ń throw ẹ̀ náà. So everybody don't throw ẹ̀.
Of course. But Firefox said that he's not aware.
Ìyẹn normal.
So now, the Prince, the particular sub for Olori Ebi after that day, that show, do you believe that
Èmi ò wo show yẹn, èmi ò wo show yẹn, so mi lè sọ kan
ẹ ẹ gbọ́ ẹ gbọ́ bí tó ti gé náà
tó ti ṣe kí ni yẹn.
Ẹ gbọ́ bí tó ti gé náà, Prince?
No, mi ò gbọ́, mi ò sọ mi
Mr. Lagata, can you do us a favor? Can you play that thing that you're talking about?
No, ní sùúrù, ní sùúrù ló Fire Force, ní sùúrù.
No. No. I will Firefox.
Torí kan tí bá mọ̀ torí ẹ ní sùúrù, ẹ jẹ́ kí mo fẹ́ ẹ get time.
Ẹ ṣe lẹ́ gbọ́ ẹ ká ẹ má explain more. You ẹ gbọ́ so we take your word for it.
Okay.
Lagata, ṣé kí n explain kankan?
No, the Prince, by Prince Ade, hold on.
Lagata.
Firefox, I will not play any voice recording or any screen recording because you know why? If we do, then we are going to analyze it and it will subject obviously to dragging. You mean to dragging. You understand? So there's no point going to that route. And the essence of this is tó bá dẹ̀ wù Yomi kó fún mi sub kó dẹ̀ dárúkọ mi. You understand? But rest assured, if it does, I'm gonna come out. And I swear on my life, I will come out. Because
Even you, but Mr. Lagata, let me say this. Even you are closer to Yomi than I.
No, I'm not. You see, that's what you think. The same way your camp were thinking that I'm the one that is sending Arifa. And when you guys are having meeting talking about this situation, you understand? Yomi should be careful of me. Yeah. Yomi is already you already blocked me. Sure you get. So you assume that I'm Yes, for you.
Like for real.
You assume that I'm closer. That's an assumption. Sure you understand? Look, if anybody wants to use me, that person must be coming with a sense. Oh. This is why we not good to assume stuff. Last time I spoke to Yomi, I think it was 4, 3, or I can't. I don't want to say wrong day before they quote me, but I know it was because I needed to petition one stupid boy, and I asked if he knows anyone in that can help me speed the petition. That's that, and he gave me a number. That's time we spoke. Apart from him just sending me letters and stuff and stuff like that. Sure you understand? So assumption, you know, ni, that I'm working on the ground, I'm with Arifa, Yomi should be careful. That's the only reason they blocked me, because of what the ladies were telling him, and which is fine. That's why I said that I will never even unblock him. I've counter block, and it will remain like that. But.
If he's doing a good thing that I know this is legit good, I will stand and I give him my support, 110%. But if I feel what he's doing is not all right, I will talk about it if I want to. Right? Nobody is too big in this justice not to talk about. As a leader, you should be able to.
But Mr. Lagata, according to Mr. Yomi, he acknowledged you. He said you are the one that brought him on TikTok to TikTok.
No, no, is that the only thing he said?
Apart from yeah, like I'm more like that.
There are advice and there were warnings and there were heads up about what is happening now. Prince spoke to me today. I spoke to Prince about it. And I told him anything I say in private, just in case I'm being recorded or what. I'm not saying Prince is recording me, but
I will never record anybody in my life.
no, I know, Baba. Trust me, if I think that you are not, if I think you are not safe to record, I mean, if I think you are not safe to speak to, Baba, I will put you for record.
I don't even know how to record.
But you are not one of them. I know them. When Though I will teach you.
I don't even know how to record. I wish somebody can teach me.
I will teach you. I have said it several times that if you call, if you speak to me, if I don't trust you, I swear on my life, I will record you. If I feel my spirit tells me that Lagata call tó ń wọlé yìí, wọ́n fẹ́ set it up ni, màá record ẹ̀ ṣáà ni 110%. Recording our water in this justice for Mohbad. So Baba, whatever I say behind closed door,
Ọ̀gá Làgàtà, Ọ̀gá Làgàtà, Ọ̀gá Làgàtà,
sir,
Ẹ jẹ́ sá, àwọn
Ọ̀gá Làgàtà,
ẹ jọ̀ọ́ sir, mo ń bọ̀.
mo fẹ́ drop sir, mo fẹ́ drop, ẹ jọ̀ọ́ kí n tó lọ, mo fẹ́ sọ kinní kan bí lẹ́ni. Cherry In this justice for Mohbad, from A látòrí A, ẹni tó ga jù sí ẹni tó kéré jù justice for Mohbad, kò sí anybody tí mo rán.
Anyway, good night, guys. Good night.
I don't give the fuck a damn about any fucking body. Tó tẹ́nìkan bá rò pé bóyá tó rò pé èèyàn ń tà láti ṣe dáadáa, tó bá fi pé bóyá òun lè máa fi lo opportunity yẹn láti sọ̀rọ̀ sí èèyàn, or láti fẹ́ enter èèyàn, or láti disrespect èèyàn, ọmọ, I don't give a damn about any fucking body.
And same here, same here.
And that's who I am. You don't know, kò sẹ́ni tó mọ̀ mí physically ń bì, kò sẹ́ni tó mọ irú èèyàn tí mo jẹ́, kò sẹ́ni tó mọ irú lifestyle tí mo ń lò. So because we pàdé on a black app, tó bá kò fẹ́ máa lo opportunity yẹn to disrespect me, ọlọ́ọ̀ kò sí kan tí mi lè gbé anybody sáré. Látòrí ẹni tó bẹ̀rẹ̀ just for Mohbad tí dẹ́ tí ẹni tó kéré tó ṣẹ̀ join lé ní, á gbé everybody sáré. Mo orúkọ àkọ́kọ́ keep àwọn nǹkan tó mọ̀ ní because I don't gbogbo àwọn kinní wọ̀nyí kò yẹ kí ẹ̀ wá mẹ́mi mọ̀kàn tó fàyàn síbí, but àwọn èèyàn wá lo opportunity pé torí pé we are talking on justice for Mohbad to talk to people anyhow, to
Anyhow.
Anyhow.
disrespect tó bá dé ibi tó yẹ dé tó bá Ọlọ́run mo kàn kò dára kí ẹ̀kan máa ń lẹ́nu ní orí social media.
Tá a bá ríra wa face to face, ẹlòmíì ò lè gbéná wojú, kò tiẹ̀ lè wojú èèyàn.
Anybody
You are right. You are right, Prince.
Mo máa ń respect èèyàn but tó bá fẹ́
And I believe everybody
Ọ̀gá Làgàtà,
kọjá ìyẹ́
everybody should be respected.
Ọ̀gá Làgàtà, Ọ̀gá
Ọlọ́run kò ẹjọ
Daddy
Làgàtà,
ẹjọ ẹni sùúrù, ẹni sùúrù sà, ẹni sùúrù sà,
Olukayode, hold on, hold on. Daddy Olukayode, before you talk,
ẹjẹ́ abá yín dá sí.
ẹni sùúrù, ẹni sùúrù,
Daddy
I want to talk.
ẹni sùúrù,
Olukayode,
Who is
ẹni sùúrù, ẹ jẹ́
hold on.
fooling who? Any sir?
kí n land, ẹ jẹ́ kí n land, ẹ jẹ́ kí n land, máa drop tó bá ti land. Tẹ́nìkan bá rò pé bóyá ẹjọ tẹ́nìkan rò pé bóyá àpàdé lórí black app, o rò pé o lè sọ sí yẹn anyhow.
Yes, ẹ jẹ́ kí Da Prince sọ̀rọ̀ and I will say something, then you will talk.
In fact, I even
Kò sí ọtí
Want to talk, please.
want to say something.
Let me talk and let me go.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà. Kò sí ọtí mi lè fi nà.
All this argument, we don't need it. We don't need it.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, kò sí ọtí mi lè fi nà lẹ́gba.
No, I argue. I argue, sir. Please.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n land.
Ẹ má bínú, sir. Daddy, ẹ mute.
Kò sí nǹkan, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n land.
I argue, sir.
Kò sí nǹkan tí mi lè fi nà lẹ́gba o.
Ẹ má worry, sir. I argue.
Mo e quiet yìí, bẹ́ẹ̀ náà mo ṣe wọ́ọ̀sì tó bá tó tí àwọn èèyàn bá tó bá push me to some level nínú ayé yìí.
Bẹ́ẹ̀ni, everybody ló ní wèrè ẹ̀.
Mo ṣe quiet tó bẹ́ẹ̀ náà mo ṣe mo bad gan. So people should be careful bẹ́ẹ̀ ṣe ń dis bẹ́ẹ̀ ṣe ń that's why o lè rí mímì like kí n drag individual, kí n drag èèyàn níbí, mo máa ń lọ, máa make submission, máa drop ni. So people should be very careful bẹ́ẹ̀ ṣe ń báwọn èèyàn ṣe ń ta sí èèyàn ní orí social media, and we have to be very very careful kó kẹ́kọ̀ọ́ dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe.
Thank you.
Lagata, focus, do whatever you know is best for you, and just get out of it.
Mm?
Ẹlòmíì ò tẹlòmíì bá rí ẹ physically, ó máa quiet.
Nani, nani, nani.
Tẹlòmíì bá rí ẹ physically, ó máa quiet ni, kò ní lè sọ̀rọ̀.
Ọmọ ológo.
Á máa pé ẹ́ ṣẹ́ni tó fẹ́ bá sọ̀rọ̀ lélẹ̀.
Bó lè ṣe máa bó ṣe rí fún gbogbo wa tó wà lórí black app yìí nìyẹn. Ẹlòmíì kan máa rí ebi akọ̀gbẹ̀gbẹ̀ kọjá pé ah, ah, so we don't be pé àti wá ń ṣe justice for Mohbad.
Bẹ́ẹ̀ni.
Wá ti wá di ẹni tí wọ́n máa fi nọwọ́. Tó bá rí ẹlòmíì, bá mọ bí tẹ́lòmíì gan ti jáde, tó bá mọ àwọn tẹ́lòmíì mọ̀ tí wọ́n rò pé bá kékeré, ẹrù gan máa bà ẹ́ bí o ó bẹ. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ má sọ̀rọ̀, ẹ sọ díẹ̀ kẹgbẹ́ ń dákẹ́.
I go there. Good night.
Right, thank you. Right.
Good night, good night, my brother.
Fire Force.
Yeah,
Mr. Dájú Olúkáyọ̀dé, ẹjọ́ sá, à ń sọ kọ́kọ́ lọ́wọ́ ní sá, ẹni sùúrù sá, ẹ kọ̀ bá wa fòye máa gbé lọ.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ yẹn ni mo fẹ́ dá sí nítorí pé kí ni, I'm really happy Prince is here and Fire Force is here because of what I'm hearing that is going around all of you.
Now,
I went to Yomi's platform this afternoon and everybody saw the way I won Yomi. Prince was there, and I know after my submission, I know what Prince told me. Ẹ ṣé sir, ẹ ṣé ẹ̀gbọ́n. Look, let me tell you one thing, Lagata. Everybody is an island of his own. Àparò kan kò ga ju àparò kọ́kọ́ lọ. One thing I believe is that níbi tí gbogbo yín jọ bá dé, and you call yourself true justice makers, which I see some of you. If Yomi has thrown shade on anybody, that person has the right to confront Yomi. Yomi, why did you block me? Why did you throw shade on me? What have I done? What did you hear about me? Tí ò bá wá fún ẹ lésìn, then you take your decision and you move on. Yorùbá máa ń sọ pé a máa ń fàyè ìjà sílẹ̀ ni o, kò sẹ́ni tí ò ní wèrè o. Bí ọ̀rọ̀ Táyé Currency, ó ní wèrè náà fi ń ṣe kíni, náà fi ń wo wèrè. Let's respect ourselves. If anybody who believes he likes Yomi, he loves Yomi, and Yomi have done something wrong, be bold enough to DM him or call him straight. Kó tiẹ̀ jù ẹ́ lọ lọ́jọ́ orí, ó gbọ́dọ̀ fún ẹ lọ́wọ́ ẹ ni. Bàbá gan tó bí ọmọ, tí ọmọ yẹn bá dé stage kan, ó máa fọ́mọ yẹn ní ọ̀wọ́ ẹ̀. It is when you now approach him, he didn't talk. But if he talks, and you yourself was able to weigh it within your heart that truly miscommunication came up and he thought it was so, and you people end it up and life moves on. Life goes on. Bẹ́ẹ̀ mi ṣe rí bí ọmọlúàbí ènìyàn ó ṣe máa wùwà nìyẹn. For me as a person, I can't fold my hands seeing all of you dragging yourself because I've everybody as good guys among you all. Ìwọ Lagatari, I told you by November ending, I'll be in UK. I would like to see everybody, not for anything.
Àwọn iṣẹ́ yẹn ti ready dè yín ọ̀rọ̀.
No wahala. I would like to see everybody, not for anything, but to know you guys in person for the good job, the great job you people have been doing in the last 2 years.
Ẹ̀sà, àwọn tí wá inbox mi pé kí n ṣọ́ra fún yín gbà yẹn pé DSS ní o gbogbo ẹ fẹ́ gbé.
Ẹ ní sùúrù, ẹ ṣáà má ṣe yẹ̀yẹ́, jẹ́ kí n sáré sọ tèmi.
Ẹ wá bá wa ń bí báyìí ni Ẹ wá bá wa ń bí ni
Mo fẹ́ sáré sọ̀rọ̀ kan ní, ẹ jọ̀ọ́.
Madam, madam, please, I'm
mọ́mí.
Supreme, ẹ hold on, ẹ jọ.
still talking, please. Madam, please, I'm
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ.
still talking.
Ah, àwa ti wà ń bí tipẹ́.
I I'm still talking. Are you getting me? Lagata,
Ó yẹ, ẹ talk, ẹ talk.
Ẹ bọ
let me. I'm
Supreme, ẹ jọ̀ọ́, dúró ná.
obìnrin ẹ ladies, ladies now. Ah.
I will talk
Let Mr.
I'm begging you.
after Mr.
Olukayode finish.
Olukayode.
I'm begging you.
Olukayode.
I'm begging you. Anybody tó bá mọ̀ pé nǹkan tí Yomi ṣe fóun ò dáa, be bold enough to confront him. Ṣebí wọ́n pẹ̀lú àwọn tó ń bẹ̀ mí lórí Supervibe, lórí platform Supervibe pé kí n jọ pé kí n jọ kí n dáríjì Kọfí nígbà tí Supervive, nígbà ó wà ń bẹ̀ náà, nígbà tí Supervive ń bẹ̀ mí.
Ta ni ẹ? Ta ló bẹ̀yìn sà? Ta ló bẹ̀yìn? Ta ló bẹ̀yìn?
You were there.
Irọ́, mi ò bẹ̀yìn, ò bẹ̀yìn kẹ̀.
Mi ò sọ pé ó bẹ̀ mí, but I'm saying you were there when Survive was begging me and Lenti, tàbí kí lẹ̀ ń pè é.
Ẹ Okay, yeah, I was there, but mi tẹ
And I told them And I told them I'm holding my peace. I'm not letting it go.
bẹ̀bẹ̀ kẹ̀. Ó dojú.
I'm not letting it go. I don't know her for Adam. I don't know her from anywhere. You knew the way she threw shade on my kid.
Wọ́n ti sọ̀rọ̀ tán ni àbí íńtánẹ́ẹ̀tì wà bí?
Ṣé network yìí ni àbí bò?
Ẹ jọ̀ọ́, iṣẹ́ ń sáré sọ̀rọ̀ 2 minutes kí n máa lọ. Kí ẹ mọ̀ pé I've not been really frequent on this TikTok. Ṣùgbọ́n I'm very happy because mo rí i pé Firefox wà níbí, á lè bá mi jíṣẹ́ pé ayé expander bàjẹ́ ni.
Ah, irọ́, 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 Supreme.
Ayé ẹ̀ máa bà.
Ah, Lady Supreme, Lady Supreme, Lady Supreme, Lady Supreme.
Irọ́. Supreme, ẹ lọ sí platform, ẹ lọ sí platform. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, no, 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 no.
Uh-huh.
Ẹ jọ̀ọ́, please, ìyá mi.
Uh-huh.
Ayé ẹ̀ máa bàjẹ́ tó ṣe ń sẹ́ pé èmi jẹ́ ayé gbogbo
Ẹ jọ̀ọ́, no, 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 no.
Don't do that.
Supreme, Supreme, ẹni
Ìyá
Don't do that.
sìn.
Supreme,
ilé tí gbàgbà
No,
we beg you in
Don't do that.
I will not let you do that here,
the name of God.
Don't do that.
please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Espana is my brother.
Mama Supreme, Mama Supreme, we beg you in the name of God.
No way.
àwọn tó tẹ̀lé Yọ̀mí máa bàjẹ́.
Calm down.
Irọ́, Supreme.
Ah,
Ah,
calm down now.
Supreme, I'm sorry, I have to drop.
Mama Supreme,
I dropped you myself. No, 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 Isabella, I will.
please, please, please.
I'm not here to drag anybody. I'm not fighting here.
Mama Supreme, please.
I don't want that.
Lagata, Lagata,
I don't. No, I don't bring Supreme up, oh, please.
Oh God.
Lagata, you can see what I'm saying.
No, no. Yeah, I'm not.
Àìsí ìkófálẹ̀ Ifá kì í ṣe wàhálà.
I'm not Supreme. Please, I'm not doing that. Supreme can open a live show and do that on a live
Wàhálà wo là ń
Way this thing
show.
fà náà torí Ọlọ́run?
is going, the way this thing is going is
Wàhálà wo là ń fà?
Lagata, brother mi, it's like you no dey hear word.
scary. Ẹ dúró ná,
Eh?
Kobe kí
You dey
Mama
ló mean?
always follow me talk, I dey listen.
Kobe, Mama Kobe, hold on.
I don tell you make you no talk about.
Lagata, I think I'm going to drop.
Kobe, don't Kobe, Kobe, Kobe.
I think this station is too high.
Hold on, hold on, Firefox. Kobe, don't ever address me like that, please. Mayeka Jao, don't talk to me like that. Kí ló mean pé mo kì í gbọ́ràn? Ah, ah, what nonsense? What do you mean by that? Kí ló máa ń ṣe yín ẹ̀rẹ̀? Calm down. Ṣebí Firefox ló wà ń bí? Mo lè bá Firefox sọ̀rọ̀ ni. And you see, this is how you guys react.
Ẹ jọ̀ọ́,
Kí ló ṣe gan? Ẹ má yẹ kọ́rọ̀ yìí dájà lẹ́la. Ẹ má yẹ kó fa bọ́n kí mo ti address ẹ lénìí. Don't let this thing cause problem among we that we love each other. And don't tell me what I would do on my ẹ̀sà ẹni sùúrù sà.
Exactly.
Don't tell me what I would do on my platform. The same thing tó ṣẹlẹ̀ lórí olórí ẹbí náà ni wọ́n ṣe ló ṣe ń sìn Kobe, and I'm disappointed in you. Kí ló ṣe é náà? Wọ́n ń búyàn bíbá, mo ní kó stop ẹ̀. Mo drop èèyàn tó fẹ́ búyàn, ó dẹ̀ sọ pé mi ò kí ń gbọ́ràn. What do you mean by that? Ah,
1, 2, 3.
it's unfair now. Come on. So because I open my platform, I cannot talk about it. I just told Arifa tonight. Njọ́ tí Arifa bá tún sọ̀rọ̀ Yomi ní apart from talẹ́ yìí, I will block Arifa. You should leave him. Let everything go. What do you mean mo kì í gbọ́ràn? Look at what you said. Èèyàn mi dẹ̀ ní ẹ́, brother mi ní ẹ́. Ó wá gúnkè, ó wá sọ pé mi ò kí ń gbọ́ràn torí Yomi. So you want I should start now coming to address Yomi, and I should start now playing recordings of Yomi and analyze it.
Lagata, Lagata, you won't do that. Don't worry. Calm down.
Brother mi, stop it now.
Lagata, Lagata, you won't do that.
You be my brother, you know I love you. O ò lè máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ now.
Wọ́n tó ń ṣẹlẹ̀ yìí, I just wanted to know, Lagata, me, I'm not happy o. Me, I'm not happy at all.
Ah,
At all.
It's scary and it's scary.
Me, I'm not happy because kò yé mi mọ́ o, kò yé mi mọ́, ẹ̀yin guys, kò yé mi mọ́ o, because
ah.
Firefox, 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 hold on.
I don't know what is.
Firefox, hold on. Firefox, hold on.
Firefox. The reason the reason I have you up,
Lagata, can I talk?
Hello,
Firefox, is that
Lagata,
excuse me.
the reason Ejo,
Can I make
Lagata,
can I talk, please? Ejo, I'm begging you guys, please, Ejo, sir.
Lagata, you've been shutting me up since.
Right.
I've been wanted to talk.
Ah, Gami, má bínú, má bínú. Firefox, the reason I have you up here is that tẹ́ bá ṣe lè bá Yomi sọ̀rọ̀ to stop mentioning people's name. He should stay focused. All these things I've told him long time ago. As it was a voice note message, because it will cause distraction.
Like I said, I spoke to Prince Ade today. When you're a leader, ó máa gba ẹ̀gbin, ó máa gba everything sára. But let your work speak for itself and be honest with anything you do, because ó wà honest gan, àwọn èèyàn yìí ń doubt ẹ̀. So why you telling me I cannot put advice? Before all of you started talking to Yomi, I was speaking to him. And that is fact. But because I brought him to TikTok to come and fight for justice for Mohbad does not mean that if I see things that should correct, I cannot correct it. And he does not have to listen to me because he's an adult and he's a grown man. And I will respect him for that. And that's why I kept quiet and I stay neutral. Everybody has their way of dealing with things. Everybody can do things how they want it. It's fine. But not when people around him are now mentioning my name, that I'm the one sending Arifa. And you want me to be quiet about it? And I came out today to address it. And anybody here that was here knows that I made it clear. I'm not part of any underground. I did not send anybody message. So all the supporters that are gaslighting Yomi, wọ́n ti ṣe kàn mí lójú ni, wọ́n ti sọ lẹ́yìn mi. Ẹ̀yin gangan lè fẹ́ dá ìjà lẹ̀ láàrin èmi àti Yomi. If you guys can analyze another person, ẹ dẹ̀ fẹ́ colonize another person, that is not nice. That is so so sad.
Yomi is your guy. He's your guy.
Fire Force.
At least to what I know, to my own little understanding.
Fire Force. Fire Force.
Làgàtà, ẹ jẹ́ kí èmi sáré sọ̀rọ̀ kí n tó lọ sùn.
Fire Force. Fire Force. Fire Force.
Àkọ́bí, ẹ dúró ná, ẹ bá wa kàn bí ni
Fire Force.
Làgàtà,
Fire Force.
láti 9 o'clock.
Làgàtà o.
No,
Hold on, hold
Nǹkan tẹ
mi ń gbọ́, bàbá mi ń gbọ́,
on, Kobe.
sọ lẹ́ẹ̀kan yẹn,
mi ń gbọ́.
Kobe, hold on. Fire Force.
mi ní ìjẹ́ bẹ́ẹ̀ normal normal.
Let me tell you something, Fire Force, yeah.
Lóye.
If you are on this life from the beginning, you remember I told you, I said it here. The first person that I spoke to, it was Yomi. June, July, August. And if you want me to play evidence, I'll play it. Look at what I said then to what is happening now. I will show the dates and you will see the voice note. Like I said, I don't, it's not time to address anything. Yomi should just leave other people. Other people should leave Yomi alone. Anybody can support anybody. There is nobody that has the key of justice for Mohbad. Everybody is in it together. Tó bá fẹ́ mọ ibi tá idea protest bẹ̀rẹ̀, ẹ máa gbọ́ ní voice note yẹn as far as June. So please, mo fẹ́ ka ẹ try kẹ́ advice. I've told Arifa tonight. I can speak to Arifa. I've spoken to him, he did not listen. After today that I've mentioned it, tí Arifa bá tún respond sí Yomi, I'm not his father, I'm not his brother, biological brother. But tó bá wù ló lè ṣe. But me, I will take distance away and I will come out and make it open. And that's how it's gonna be. I don't care about anything because as it is, ẹ ti fi wá sáàrin. Kobe has never spoken to me like this. Kid Boss has never spoken to me like that. MLH has never spoken to me the way they are speaking to me about, because it's because of Yomi. And I understand it. That's why I'm trying to keep my calm. Because this phrase, one day it will pass away. And how do we see ourselves afterwards? What is our position going to be? Are we going to see ourselves the same way we were before? All because of inheriting people's enemy. And that's what I'm avoiding.
From people that Maybe you hold on.
Lagata.
Ẹ jọ̀ọ́, let me finish now, please. Ẹ jọ̀ọ́. So that's what I'm avoiding. Remember, I said there is no permanent friend, there is no permanent enemy. If you want to support blindly and be radical about your support because of a person, I am very, very happy to block you and block anybody. Go your way, I'll go my way. And that's simple as that. Because I block you does not mean I hate you. I'm just cutting trouble or anything that would affect my mental health. If Yomi thinks that Lagata is going to affect his mental health if he blocks me, he has the right to do that. I'm not, you understand? That is the right thing to do. If I believe that Firefox will be a problem to my mental health, I will block him. I will block him. And simple. Everybody goes that way. I don't want to, yeah, I was once with Kinikon, Lagata, when they are dragging you. Thank you for what you have done at the time you've done it. I appreciate it. But we should not take advantage of that by trying to cage me, by trying to make me so useless because you want to support somebody. And I'm saying I don't want to support anybody. And I stand by it. As far as I'm standing on the truth and I'm following my mind, my spirit, I don't care about any other thing. Nǹkan tí bá rí tí mo mọ̀ ni màá dúró lé lórí, especially what I've been through in this Justice for Mohbad. So please, do not let anybody come in between you that you are friends because of something. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni. So Fire Force, my brother, like, it is not a dragging section or whatnot. But the only thing I called you up for, brother, when that thing was going on on the platform that you was yesterday, ẹ ṣe show yẹn mọ́jú ni, mo fi yín sùn mọ́jú. We shouldn't be encouraging stuff like that. And you, that is Yomi big supporter, should be controlling that atmosphere. Bá ṣe lè help àwọn people yìí nìyẹn. If I open this platform today that have encouraged dragging, remember, a lot of people can come up and they will say a whole all sort of things about Yomi because the host have enabled it. And if you can pick on my wrong, Mr. Firefox, that Lagata, what you're doing is not nice. You did this, you did that, kiniko, kiniko. Then I can pick on your wrong as well and speak about your
Me, I will not even pick on your wrong, and that's one thing.
Yeah, but you
And I'm just, in fact, I'm surprised.
You did yesterday.
I'm surprised, Mr. Lagata. See, like, no, maybe I think I even slept off on the panel yesterday.
Okay. Okay. No, I heard you.
I think if I'm so right.
I heard you speaking because you were. I would see that as gaslighting. Yeah. See, I drop I drop Aries now, Madam Aries now.
Okay.
Look at what she wants to start saying. And I do not have to encourage it on my platform. I can go to her inbox and say, I sorry for dropping you. I don't want such swearing or dragging on my platform. And that is my best way of controlling my platform because I am responsible for my platform. So Taba encourage when they started saying negative things about two people that are arguing or fighting and people that are enemies of the enemy of that person, they will now come and put fire, light everything, right? And two wrongs does not make a right. So I think we should always try to try and quench the fire when we can, so that it will not furthermore add negative things to what is happening. Nǹkan tẹ́mi kọ́ rí nìyẹn o, brother mi, honestly, from the very good angle of love, moving forward.
I heard you. I heard you, my brother.
You try to understand what I'm saying?
But one thing I think I can understand this to some because I will not I might not understand everything, but I think to some extent I do.
Okay, which one you don't understand so that we can make it understand?
Because the reason
We cannot. We can.
Like for instance, now you talked about yesterday. I wasn't even. You see, everything happening now is just like a magic, like magic to me. Like I don't even understand it.
What is magic?
But I will, like for instance, now you said something happened yesterday, and I was on there. Maybe I just left the phone on, and I maybe I left or something.
You was yes now. No, you spoke. Ah, no, no, no. Prince Ade, was I? Am I right or Prince?
Okay, and everything we talked about yesterday, was it about what is going on right now?
When you want me to talk, let me know.
Oh yeah. Let Prince explain because Prince was there too.
You see, I'm so confused. Like I'm so confused.
Okay, hold on. Let Prince. Let Prince.
I won't lie to you.
Okay, let Prince talk. Prince. Oh yes, sorry, Prince. Let me mute.
Bàbá mi, I don't have much to say because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, I hate all this negative energy flying up and down. Mi ò bára mi rú nínú irú nǹkan àwọn nǹkan báyìí. I tried all my best lánàá. I tried all my best. Ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ tá a ti sọ̀rọ̀ lórí Papariano with Firefox, we were there last night together. But I made up my mind that I will do something about it because one thing, if people don't know you for something, why your existence as human being is just for nothing. People should recognize you for something good or whatever. So I took it upon myself. You know, me and you, Lagata, we talk behind the scene and everything. I was seeking peace all around on behalf of Yomi. I stood my ground. I knew how I begged Mommy Omologo, Mommy Lighton, Omoti, and everybody on that platform. I knelt down and I begged all of them because I saw something in them, genuinity that they really love Yomi, but they wanted to correct Yomi. But you know, we human beings, the way we receive informations, the way we send our information out there are different, are differ. So àwọn èèyàn á ní láti máa calm down fúnra wa because a ti ilé kan náà jáde, ẹ̀kọ́ kan náà kọ́ la ní dàgbà. And as an adult, ó wá yẹ ká lè accommodate ara wa, ká lè fi ààbò bo ara flaws ara wa. Torí ẹ̀ mo fi lọ sí platform and I beg them and they all wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀. Everybody dẹ̀ rẹ́rìn-ín, everybody dẹ̀ dáríjìra wọn. You understand? And I went to your Yomi platform. I went, gbogbo àwọn tó bá ń gbọ́ mi tó wà ń bẹ̀ tí wọ́n ń gbọ́ mi, wọ́n mọ nǹkan tí ó ṣẹlẹ̀. I went there. I told Mr. Yomi, bye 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 bye. Basically, I went there because of Mommy Lighton and Onílé. Because Onílé náà sọ̀rọ̀ látọjọ́ yìí. Onílé have never spoken. Onílé spoke his mind. And mo dey feel everybody have one reason or the other